Lọ.
Àmín.
Báwa ti máa ń sọ fún bàbá ní ahọ́n Ọlọ́run tí èsì ahọ́n tiwa.
Hayakumullah.
Ahọ́n Ọlọ́run ọ̀gbọ́.
Akramakumullah.
Báwa ti máa ń sọ ní pé Habib, Habibullah, Habibi.
Olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ tiwa, olólùfẹ́ gbogbo èèyàn.
Ìwọ máa ń sọ tiẹ̀, a máa tẹ̀lé ọ, a ní padà tọ́lọ́run sọ fún bàbá.
Hayakumullah.
Wọ́n sá máa bá tiẹ̀ lọ.
Hayakumullah.
A ní padà lẹ́yìn rẹ̀, a sì máa tẹ̀lé ọ, a máa kún ọ lọ́wọ́ náà ni.
Akramakumullah.
Èyí tọ́lọ́run sọ fún bàbá lágége, Ọlọ́run má sọ kọ́ sọ bẹ́ẹ̀ mà.
Allahumma amin.
Barkola Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Wala sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wala sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kò tún máa ṣe bẹ́ẹ̀ lọ sí.
Àmín.
Lèyí láfi kan bisimilahi rahman rahim lèyí láfi Quraysh àtẹ̀síta wàṣẹ falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'. Gbogbo jama àti gbogbo àwọn tá Amẹ́ríkà nínú àti gbogbo àwọn tí ń wọ̀ wá káàkiri gbogbo ayé pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Ọ̀rọ̀ àwọn ṣíà àti àwọn alùsùnà àti àwa alùsùnà wípé alùsùnà ní gbogbo wa.
Hayakumullah. Akramakumullah.
Nínú alùsùnà àwọn láti wá rí àṣàríyà, àṣàyíra, láti rí sí amari sàlàfíà, èyí tí ọjà sí wípé àwọn ní àzàríyà látọ̀dọ̀ Ahmadu ọmọ Hanbali, amari maturidiya àyíbá ti máa rí ní ara alùsùnà, jama alùsùnà naam.
Hanbali. Ẹ wá ní àwọn nǹkan kan ń bẹ táwọn ṣíà ń ṣe nínú ẹ̀sìn tó já sí pé ó yàtọ̀ sí táwa alùsùn náà ń ṣe. Àwọn nǹkan táwọn ń ṣe yìí sólẹ́rìí sẹ́ni òun gbẹ́sẹ̀ lé àbí wọ́n kàn ṣe ìfẹ́ inú tí wọ́n nú ẹ̀sìn?
Ẹ kò sí ní tí àwọn ṣíà ṣe. Mo sọ fún jòní pé àwọn ṣíà yẹ tọ́ ifá Islamiyya ni wọn.
Hayakumullah, bẹ́ẹ̀
O ti máa tọ́ ifatul Islam wa ummatul Islam, firqatul Islam.
Hayakumullah.
Nínú àwọn firqọ tí Islam ní, o ti bá wọn, àwọn àwa tí a jẹ́ alùsùnà firqọ kan la wa.
Lọ́tọ̀.
Àwọn ṣíà firqọ kan la wọn, àwọn khawari firqọ kan la wọn, àwọn izala firqọ kan la wọn, o ti bá wọn, kódà ahmadiyya firqọ Islam náà ni, gbogbo ẹ̀ firqọ Islam ni. Àmọ́ sẹ́ ma wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan mọ yàtọ̀ lára wọn. Kò sí nǹkan tí ṣíà ń ṣe tí ọjà sí wípé èyí tí ó láṣẹ jù ń bẹ́ẹ̀, gẹ́gẹ́ bó jẹ́ sí pé nínú súnà nínú àwọn ajá alùsúnà náà, èyí tó láṣẹ jù ń bẹ́ẹ̀.
Masha Allah.
Tó ti gẹ́tì bá ẹ̀dọ̀ tiwa náà tá a máa ta ko pé eléyìí ọjọ́ tànàbí, eléyìí ó sì jọ tọ́lọ́hún.
Sallallahu alaihi wasallam.
Inú ẹ̀ ní ọ̀rọ̀ irùngbọ̀n, ọ̀rọ̀ ṣòkòtò, ọ̀rọ̀ ìkúnlẹ̀, ọ̀rọ̀ gbogbo àwọn nǹkan báwọn pé Islam ò nídìí ẹ̀. Islam kò ní àkúlé kankan pẹ̀lú rẹ̀.
Agbọ́dọ̀ fàálì.
Àwa gbọ́dọ̀ fàálì. Àwọn àfa, àwọn aṣáájú alùsùnà tọ́jú àwọn àfa alùsùnà, àwọn ni wọ́n pé ká fi kún.
Masha Allah.
Kì í jẹ́ pọ́lọ́ ńlọ sọ, kì í jẹ́ pé ànábì lọ sọ, bó ti yẹ kí wọ́n hun àdìsí lé ànábì lẹ́nu lórí ẹ̀.
Sallallahu alaihi wasallam.
So àwọn táwọn alùsùnà tí àwọn táwọn gbẹ́sẹ̀ lé ní tí wọ́n ń ṣe, wọ́n wá àdìsí tó báàkì ẹ̀ láwọn àdìsí wọn jẹ́rìí rẹ̀ pé ànábì sọ báyìí. Wọ́n bá dọ́dọ̀ àwọn ṣíyà náà lọ́dọ̀ tiwọn pẹ̀lú tí àwọn náà gbé dání, àwọn náà ní àwọn àdìsí fún tiwọn náà.
Wọ́n sì mú wa.
Àwọn náà sì má àdìsí náà wá.
Masha Allah.
Wọn mo ti sọ fún ọ́njọ́ ní wípé àdìsí ló da gbogbo nǹkan rú. Alukurani ò dàrú.
Sallallahu alaihi wasallam.
Ebi usul a ní problem, ebi furu láti ní problem. Wal Qur'an wa almasdaru al-awwal litashri' aw lisari'ati al-islamiyya.
Sọ́ọ̀sì àkọ́kọ́ fẹ́ sìn.
Sọ́ọ̀sì àkọ́kọ́ fún ẹ̀sìn òun náà ni alukur'an, òun náà sì ni almarja'iyyatul kubra, òun náà ni ibùdarí sí. Tó bá lọ, tó bá bọ̀, àbíkọ́ darí síbẹ̀, ó ti ibẹ̀ láti mú bá ti ṣe ẹ̀sìn. Àdìsí fẹ́ ṣàlàyé ẹ̀sìn fún wa ni. Àmì ìtọ́ bá ṣàlàyé tá a bá rí wípé eléyìí le jù ju bọ́lọ́hun ti fà á lọ, àdìsí ti fà á le kọjá bọ́lọ́hun ti fà á, á ju àdìsí nílé apàdà sọ́dọ̀ Ọlọ́run ni.
Masha Allah.
Ẹ bá nàbí náà sọ pé ẹnu àdìsí náà ni pé ma amartukum bihi fa'tu minhu mastata'tum, ọ̀rọ̀ tiẹ̀ nù ni àdìsí ní sọ̀hún. Níta tí wọ́n bá ní ẹ ṣe, o ti bá wọn, èyí tó bá ṣe lágbára ni o ṣe, má jọ má kó bára rẹ.
Yukallifu Allahu nafsan.
La yukallifu Allahu nafsan illa wus'aha la ikraha fi ddin. Wọn kì í fọ́ọ̀sì yẹn sí nǹkan kan nú ẹ̀sìn pé túláàsì ọgbọ́dọ̀ sí ni rárá, dédé ní tíyẹn bá lágbára. Ọlọ́run sọ pé ittaqullaha mastata'tum, bẹ́ẹ̀ bá ti ẹ̀ lè bẹ̀rù Ọlọ́run bọ́lọ́run ti tó, àmọ́ ẹ bẹ̀rù ẹ̀ bí ẹ bá ti lágbára mọ́. Náà ọ̀dọ̀ àwọn ṣíyà, àwọn ìkhtiláfù wà láàrin àṣíyà àti súnà. A ní àwọn ikhtilafatu kathira ibi tí wọ́n ti yapa ara wọn, tí wọ́n ti gbọ́ra wọn yé. Èyí wọn wà lè pín alùsùnà wa ti sí àpò nínú umma Islam.
Masha Allah.
Ṣíyà ò sì lè yọ alùsùnà kó nínú umma Islam àti ìyẹn gbogbo ẹ̀ ń dùn ní bí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀, ká má tún padà síbẹ̀ yẹn mọ́. Inú àwọn ibi tí wọ́n ti yapa ara wọn, inú ẹ̀ ní alqabdu àti isdal, ó ti wà awil irsal, kí a kàṣe báyìí lórí irun.
Kakawọ́ sáyà.
Akáwọ́ sáyà, a gbé ọwọ́ ọ̀tún lé ọwọ́ àlàáfíà.
Àlàáfíà. Hayakumullah.
Ó ti yé báwọn. So àwọn ṣíyà, àwọn ní ọ̀dàwọ̀ rẹ̀ lẹ̀ torí kákáwó lé àwọn ọ̀rẹ́ rí fún. Bí àwọn alùsùn náà bá sọ tiwọn, àwọn ohun àdìsí fún.
Wọ́n mẹ́rin wá.
Wọ́n mẹ́rin wá fún. Àwọn tọ̀hún náà ó sì rádìsí fún wípé àwọn òrí ẹ̀rí fún kàṣe báyìí. So inú àwọn tó jẹ́ alùsùn náà, àwọn tó fún wa jẹ́ alùsùn náà, kì í ṣe gbogbo ẹni tó wà ní alùsùn náà, masáàbù alùsùn, masáàbù súnà, kì í ṣe pé gbogbo wọn náà ni wọ́n tún wá fara mọ́ kàṣe báyìí, kọ́bùdù yìí. Ń bẹ nínú wọn náà tó yẹ pé ká dáwọ́ lẹ̀ ni lọ́dọ̀ mọ́ Malik nísìn. Ó ti wá wọn zahaba alimalikiya ila karahiyati, àwọn ní kàṣe báyìí, karahiya kọ́bùdù yìí. Àwọn malikiya látọ̀dọ̀ Imam Malik ní mazhab Malik, òun ní makirun ọgbọ́ kàṣe kọ́bùdù báyìí makirun ẹ̀ dálẹ̀ ni. Lọ́dọ̀ kí ló ń kó kọ rẹ̀, Saad Awusa'i àti Saad bun Lays, lọ́dọ̀ tiwọn ní masáàbí tiwọn, Ó ti yé báwọn, àwọn ní jáìsù ni ọ̀tọ̀ kéèyàn ṣe kọ́bùdù ọ̀tọ̀ understand báwọn. Gbàtẹ́ nìkan ti lè kọ́ pé makiru ni, tẹ́nìkan ti ní jáìsù ni, jáìsù ẹnìkan, mandubu ẹnìkan, makiru ẹnìkan, makiru ẹnìkan, mandubu ẹnìkan, ẹ̀ ń jásí pé kò séyìí tó síbẹ̀ tí ọ̀lọ́ tó ní problem.
Sáré ìta nàbí ṣe nínú méjèèjì gẹ́gẹ́.
Kó wá ní kó wá ní mẹ́rin wá sẹ́ àwọn súnà wípé ànábì ṣe báyìí.
Wọ́n lẹ́rìí fún kọ́bùdù.
Àwọn kan sì ní ànábì dáwọ́lẹ̀, àwọn náà rẹ̀ fún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé ẹ máa wo nǹkan wọn ní jọ jimá ànábì ń ṣe kútùbà lọ́wọ́, wọn lẹ́nìkan wọlé, ó ti wá ànábì ń ṣe kútùbà, ọwọ́ àdìdì ọfẹ́ kí ọfẹ́ yẹn náfìlà, ànábì lójòkó, ànábì ní English, ó ti Àdìsí ẹ̀ wá.
Àdìsí ẹ̀ wá. Bẹ́ẹ̀ ni bàbá.
Ó tó jẹ́ kátó lẹ́nìkan náà tó wọlé, wọn lójòkó, ànábì ní kum wa salli rak'atayn, ànábì ní ndé kọ́ yẹn náfìlà rákà méjì.
Ní ṣe kútùbà lọ́wọ́.
Ń ṣe kútùbà lọ́wọ́. Àwọn kan fi ní a bẹ́ẹ̀ yẹn bá wọnú ilé àní kútùbà tó bá kírun kò sáburú mbẹ́, bọ́ bá wà mbẹ́ tó jòkó lẹ̀ kò sáburú mbẹ́, kí méjèèjì náà ni ànábì pa àwọn èèyàn láṣẹ láti ṣe. Gbogbo èyí náà wọ́n kàn hún gbogbo ẹjọ́ náà ni.
Masha Allah.
Sẹ́sìgẹ́tì báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́pọ̀ nínú àdúrà fún wọn hún ni, pàápàá jùlọ àdìsí Bukhari àti Muslim yìí tọ́já sí pé asahih kutub ni wọn, wọ́n ti lálàáfíà tó ń gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ nínú wọn, nǹkan kí nǹkan lọ́pọ̀ mẹ́.
Allahu akbar.
Sọ wọn ni babalágége sì ń ṣàlàyé ẹ̀ fún wa tí gbogbo ayé sọ wọ́n dọ̀tá.
La ilaha illallah.
Wípé ẹ lọ lè chẹ́ẹ̀kì àdìsí Sahih Bukhari, ẹ chẹ́ẹ̀kì ẹ̀ wò, ẹ sì chẹ́ẹ̀kì ti Mùsùlùmí, ẹ chẹ́ẹ̀kì ẹ̀ wò.
Agbọ̀n wọn.
Ẹgbọ́n ẹgbọ́n yẹbẹyẹbẹ àwọn nǹkan tí ọ̀dà tí ọ̀bá làákà yìí mu tó yẹ pé láwùjọ ìsìlámù yìí yó máa jẹ́ ìbú fún ìsìlámù, ẹ yọkù mẹ́. Àwọn èyí tó bá dáa tó wúlò fún ìsìlámù ẹ kọ́ra bó wá já sí pé zanadu ẹ wà òkè, tí mọ́tínú ọba ti wà òkè, ẹ yọkù mẹ́. Ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jẹ́ sàlàfíà wọ́n sábà máa kọ̀ndẹ́mu àdísù tó múlẹ̀ àkàyè wá, wọ́n pè ń dọ̀ọ́yìf tó bá làákàyè lọ, alladhi yattafiq ma'al aql. Ọ̀pọ̀lọpọ̀ àdísù wa khalafa aql, ó ti bá tó ti tí ọba làákàyè lọ, òun náà àkọsọ̀ híhù sí. So eléyìí náà wà nù tí ń da ẹ̀sìn rú, àdísì wà nù tí ń da ìsìlámù rú lónìí.
Masha Allah.
So káwá sí nísìbà àdísù yẹn sáà Muhammad, ó túmọ̀ wípé bí wàá tó yẹ pé ń tí ń da ẹ̀sìn rú là ń fi ń tì sọ́dọ̀ anabi, anabi ó sì wá láti da ẹ̀sìn rú tọ́rọ̀ òun ló gbé wá, ó sì tún un ṣe kó tó kú láyé ni.
Sallallahu alayhi wa sallam.
Bá a ti ń sọ yín nísìnyí yóò máa bu wa nísìnyí. Kò tí ara ibùdó tó ń bu àwọn náà, ara àdìsí náà ló tún bí ọmọ bu wa. Tọ́ra àdìsí láfẹnu kàn yín ló fi ń bínú. Tá a bá fẹnu kàn mẹ́yàn bá fẹnu kàlùkùránì ò ní bínú, wọ́n bá fẹnu kàdìsí ọmọ abínú.
Abínú.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Lọ́dọ̀ àwọn síyà.
Kọ́bdù àti ìsáàlì.
Rizal.
Alákọ̀ọ́kọ́.
Àwọn síyà kì í ṣe kọ́bdù, rizal àwọn náà làwọn máa ṣe. Lọ́dọ̀ àwọn síyà, irun sọ̀látùl khams, as-salawatul khams, irun márùn-ún tá à ń kírun, kèfíyà kíkì rẹ̀ níwà àwòkọ́tù rẹ̀ àti kèfíyà kíkì ẹ̀ lọ́dọ̀ àwọn síyà ó yàtọ̀ sí ti zunna. Tí mazhabi zunna ó yàtọ̀.
Tí àsùbá tí wọ́n pé mẹ́ta ni.
Àsùbá àwọn òpin mẹ́ta, ìtumọ̀ àwọn sọ nìyẹn pé àsùbá wà pín mẹ́ta, méjì náà ni, àyílà mẹ́rin, alásàrì mẹ́rin, magribi mẹ́ta, ìṣáyì mẹ́rin. Àmọ́ àkókò tí wọ́n ń kí, wọ́n kí àsùbá alákòókò àsùbá, ó ti yé báwọn.
Láwọn ṣíà.
Ee, kọ́dà àwọn máa kí ńgbà tó wọn bá yọ. Wọ́n wá kí àyílà àti alásàrì pọ̀.
Jáwé bí ẹ̀sọ́.
Ee, wákìtù mẹ́ta iná làwọn máa kí wọn. Ọ̀gbọ́n sàlásù àwòkọ́ọ̀tì làwọn máa kí, wákìtù mẹ́ta ni wọ́n kí. Àwọn yẹn kí wọn wákàtí márùn, wákàtí mẹ́ta náà ni wọ́n máa kí. Wákàtí alákọ̀ọ́kọ́ àsùbá àwọn kí láwọn ṣíà, wákàtí kejì wọ́n ti àmà àbẹ́yìn zoro wal asr lérò èyí tí máa tọ́sẹ̀lẹ̀ ńjọ́ tẹ́wà láràfà bẹ́ẹ̀ ti kí pọ́n bí ṣíà ti ń kírun ẹnu. Tẹ́bá dé Muzdalifa, Magribi àti ìṣáyì ẹ̀jẹ̀ àpò àbí bí ṣíà ti kí tiẹ̀ nu ni, bí ti kí gbogbo òun. So bí wàá alùsùn náà bá ní kọlọ bẹ́ẹ̀, wọ́n ti tako kíní, wọ́n tako gbá, tẹ̀bí rú ẹ̀ lẹ́lu láràfà. Ọ gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá, bó ti rí nù.
Àwọn náà sì rẹ́ẹ̀rí fún kọ́dà ń gbà wọn lọ bí ẹ̀rí alukurani làwọn fi mú ẹ̀rí wá pé kurani náà lọ́jà máa wípé bá a ti gbọ́dọ̀ kínu.
Allahu Akbar.
Òun náà lọ́jà máa bẹ́ẹ̀ láfi wípé kọ́ ọ máa wo, ọ máa wo tí ọ máa ka tíra tiwọn náà, ó sì máa ka tíra tiwọn, má pe tíra tiwọn nìkan lọ́ka, ó fi rí báwọn náà ti ń ṣe tiwọn bẹ̀ ni.
Èyí tó bá lé ọ lè sọ.
Èyí tó bá lé ó lè sọ pé lé, èyí tó bá wọlé ó lè sọ pé wọlé. Bí wọ́n sì ní bí wọ́n ti kí ní wákàtí mẹ́ta òun, tó bá ní kọ̀ lọ tiẹ̀ tó ọjọ́ wákàtí márùn lọ, tẹ̀bí kíní kan ẹ̀rí kan ni wọ́n gbámú lọ fi ní wákàtí márùn láfi sọ́ọ́ di márùn lọ́dọ̀ tiwa. Ọ̀kan làwọn náà gbámú lọ́hùn, ọ̀dọ̀ òun kẹ́ni ọ̀lẹ̀ yóò tó wípé èyí tí mo fẹ́ rè.
Jalla jalaluhu.
Àgbọ̀dọ̀ wa torí èyí sọ wọn pé kèfèrí ni wa, èyàn kí wákàtí mẹ́ta, ó ká ilá àtàlásàrì pọ̀, mọ́gbà ìsáyì pọ̀, ọkà ṣùgbọ́n ọ̀hún kèfèrí ni ẹni tí ò sí rárá ńkọ́.
Kí lòun?
Ọ gbọ́kọ́ sí wọn èyí tó ń torí èyí wọn pé yàn kèfèrí àbíkọ́ wọn kò sínú ìsìlámù mà, àwọn náà ni wọn gbẹ́sẹ̀ lé. Èyí tí wọ́n mú wa nù áyà òun ni pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, akimi salata tarafayi nahari wa thulutha minal layli, akimi salata tarafayi nahari wa sulafa minal layli, innal hasanati yudhibuna sayyi'at dhalika dhikra lidha.
Wa aqimi salata.
Akimi salata, ọlọ́run ní ẹ kírun, tarafayi nahari, létí ọ̀sán méjèèjì, wàdúrà mina lẹ́yìn, àti súnsúnmára wọn lálẹ́, àti ìsúnmára wọn lálẹ́, ọgbọ́.
Hayakumullah.
Ìsúnmọ́ méjèèjì lálẹ́ àti tètè ọ̀sán méjèèjì.
Innal hasanati.
Innal hasanati, ẹ̀rí dáadáa tó o bá ṣe, yuzhibuna sayyi'at, a máa mú aburú tó o bá ṣe, a máa di lọ.
ذلك
Dhikra lidha. Al-allamatu Shinkiti, al-allamatu ash-Shinkiti Rahimahullahu ta'ala, ó ti wà ṣíyà ni.
Rahimahullah.
Òun wá ní inú tafsiri tiẹ̀.
Àwọn náà ní tafsiri tiwọn, àwọn ṣe àwọn ní tafsiri, wọ́n ní ulumu tafsiri, wọ́n ní hadisi, wọ́n ní ulumu hadisi, gbogbo nǹkan làwọn náà ní. Wọ́n tún ní mustola, gbogbo ẹni bẹ lọ́dọ̀ tiwọn náà.
Masha Allah.
Bí wọ́n ti ń tún ṣe yẹn làwọn náà ń tún ṣe lọ́hùn. O ti bá wọn, àwa ojú ọ̀nà tiwa dé ojú ọ̀nà alùsùnà ló jẹ́ pé gbogbo nǹkan tiwa ibẹ̀ ló wà. Bí wọ́n ti ẹ̀ ń sọ wípé àṣì lára wọn, àmọ́ bẹ̀ la wa. Wọ́n ní akimi sọlá ní tafsiri tiẹ̀, òun ní kí la pè é, tọ̀rọ̀fẹ́ ìnahari, tọ̀rọ̀fẹ́ ìnahari, ó ní tọ̀rọ̀fẹ́ ìnahari ni, ó ní àkọ́kọ́ rẹ̀ àwálù tọ́ràfù yẹn òun làṣùbà, ákìrù tọ́ràfù yẹn òun là yílá tàlásàrì. Ọgbọ́ tọ̀rọ̀fẹ́ ìnahari ni àkọ́kọ́ tọ́ràfù.
Òun la àṣùbà.
Ee, òun làṣùbà. Ẹ̀kejì rẹ̀ tí ń jẹ́ ákìrù rẹ̀, òun náà ní àyílá àti àlásàrì, wọ́n jẹ́ méjèèjì pọ̀ ni níbi ń jẹ́ tọ̀rọ̀fẹ́ ìnahari. Ètè tí méjì ló ní akí, ó ní akí kan létí àkọ́kọ́ yà, ó ní akí kan létí gbẹ̀yìn yà, kó tó di pé ọ̀sán máa di ìrọ̀lẹ́. Ọgbọ́ Wọ́n wá kí àyílá àtàlásàrì wàsùlàfà mina lẹ́ẹ̀lì, wọ́n wá kí magrebi àti ìṣá ìpọ̀ sùlàfà mina lẹ́ẹ̀lì lọ́dọ̀ àwọn ti alùsùnà náà, ẹ̀rì kí magrebi àti àyínà ó jìnnà síra wọn.
Àgbọ́yé.
Ọ̀pọ̀ àwọn kí kan tán gbàgbé àti jẹ́mi ọ̀kí mìíràn jẹ́ àwọn oníwulẹ̀ fáwọn jòkó, ẹ bá kí kan tán tó bẹ̀rẹ̀ kan padà ẹ̀jẹ̀ pọ̀. Ọgbọ́.
Àgbọ́yé. Ẹ̀rí àwọn ṣíà ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń kírun wákàtí 5, àmọ́ àwọn tí ń kí ló yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn kásùbà àwọn gbà tílẹ̀ bá mọ́ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn kí àyílà lásàrì papọ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ́gàrí sáì wọn jẹ́ pọ̀.
Àjẹ́ pọ̀.
Àmẹ́rì tí wọ́n mú wá nínú Àlùkùránì ni.
Ẹ̀rí ni. Ẹ̀rí kejì ni pé akimi sọláta liduluki shamsi ila gasaki layli wa qur'ana al-fajri inna qur'ana al-fajri kana mashhuda. Akimi sọláta àbí akimu ni?
Sọláta.
Sọláta.
Kírun liduluki shamsi, yàní sawalu shamsi, lidawali shamsi, nígbà tí oòrùn bá yí àtàrí kí ila gasaki layli, àtìgbà tí òru bá tún súnkùn tí mọ́lẹ̀bẹ̀ tún wọ̀ tó kúnkún jáde bọ̀ wá, wa qur'ana al-fajri, kó sì tún kí lásùbà náà al-fajri kana mashhuda.
Inna Qur'ana
Wọn dùlùkù shamsi lọ́rọ̀ ń pè sàwálù shamsi, ó sì ní gasaki layli, ajá pé méjèèjì ajá méjèèjì pọ̀ nù.
Qur'an al-fajr.
Dùlùkù shamsi gasaki layli ajá magribi àti pọ̀ nù, wa qur'an al-fajri àwọn àlọ́ fi àsùbá àsùbá ọ̀dà dùn tiẹ̀ lọ́tọ̀ méjèèjì lẹ́yìn odò dùlùkù shamsi nù gurubul La gurubul layl wa gasaki la wa gasaki layl a kì méjì náà kọ awa kìtọ̀ wọn ní ẹ̀rí táwọn amúlọ́wọ́ nù.
Duluki shams. Gasaki
O ti bá wọn. Náà bí àwọn súnà bá rí ẹ̀rí mi táwọn náà fi bìyìn dànù, wọn kálukú padà wá gbà tiẹ̀ mu, àwọn eléyìí ọgbà tiwọn mu, àwọn eléyìí ọgbà tiwọn mu. Ẹnì kankan nù àwọn méjèèjì ọ̀sẹ́ni tí ò sí lójú ọ̀nà bí kò wá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé, bó ti gbọ́ ọ̀rọ̀ Ànábì yẹn ní ti ń lò.
Allahu Akbar.
O ti yé báwọn. Eré irun wa nísìn, wọ́n ṣe èrùkú wọn, ìgbé irun dúró wọn kọjọra wọn. O ti yé báwọn. Kìrá wọn kọjọra wọn.
Lérí irun.
Lérí irun. Èrùkú wọn kọjọra wọn. Kayfiyatu ruku wa kayfiyatu sujud, ìfẹ́ríkalẹ̀ kọjọra wọn. Wa kayfiyatu tasahud, bí sí àti ń ṣe àtàsáhùd rẹ̀, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulk wa lahul hamdu yuhyi wa yumiit aw kama ọ̀sá ọjọ́ àtọ̀ fún ashhadu an la ashhadu àtàyàtù tiwa.
Ashhadu anna aliyan bẹnu.
Ẹ̀hẹ́n, so ọba ti wá di pé ibi ìrun pípé nìyẹn, ibi ìrun wọn pípé nù. Allahu akbar, Allahu akbar, mẹ́rin làwọn pè, méjì làwọn wí, gbogbo yòókù méjì ni. Mẹ́rin làwọn wí lákọ̀ọ́kọ́, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, ashhadu an la méjì méjì, gbogbo ẹ̀ yàtọ̀ síra wọn. Àtà ìṣe tàṣáhùdù wọn ó yàtọ̀ síra wọn, ìsálámà wọn ó yàtọ̀ síra wọn. Tá bá parí gbogbo ẹ̀ tán, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu, ó ti gbogbo ẹ̀ yàtọ̀ sí Ara wọn.
ara wọn.
Ó bó ti yàtọ̀ wọn náà, ọjọ́ náà kan láti lọ ọ̀ndà pé à ń kírun fún Ọlọ́run náà ni.
Ọlọ́run náà ni.
Tí a rí gbogbo eléyìí, ó ti bá wọn, òun la fi sọ wípé ẹnìkan ò gbọ́dọ̀ ọ̀ràn nǹkan kan mọ́rí. Wọ́n ní túláàsì ní tó bá wà lọ́dọ̀ tòun gangan lọ́gbọ̀n nìkan lọ́gbọ̀dọ̀ jẹ́ ọ̀nà.
Nìkan.
Èyí tá a bá rí ń bẹ̀ wọn, tá a bá rí pé kò lè fún wa, á tẹ̀lé. Èyí tó bá lè, tá a rí pé eléyìí ń lè ájúlẹ̀. Èyí tá a bá rí àyín tá a rí pé ò lè, ìwọ́n tó jẹ́ àwọn tá a jẹ́ asúnà nísìnyí, bá bá rí nǹkan lọ́dọ̀ sí àtàrí pé eléyìí rọjú mẹ́wọ̀n, èmi ọ̀lọ́bẹ̀.
Àmù.
Àmù ọgbọ́ àbí tó bá rí pé eléyìí á eléyìí ó lè díẹ̀, àti pé ojú tí mo fi wo yà á kọjọ èèyàn jùlẹ̀ bẹ́ẹ̀ lájúlẹ̀ yà iná bàbá ti mú yà ájúlẹ̀ bẹ́ẹ̀, bàbá mú lọ́hùn náà ájúlẹ̀ bẹ́ẹ̀.
Le. Ẹ̀sùn wọn sì lálàáfíà.
Ẹ̀sẹ̀ wa àlàáfíà gbogbo ẹ̀. Èyí tó bá lé ń bẹ̀ lájúlẹ̀. So bí tí wọ́n ṣe nínú.
Alákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ ìkáwọ́sáyà àtìdáwọ́lẹ̀.
Àti dáwọ́lẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ni ìrun kíkí.
Ìrun kíkí, gbogbo ẹ̀ tẹ̀láfù wọn bẹ̀ láàrin wọn.
Wọ́n sì lẹ́rìí.
Wọ́n sì wọn kálukú náà lọ́lẹ́rìí sí ẹ̀.
Àgbàdo àwọn kan lọ́n jáde pẹ́sà section tí a fẹ́ wò nísìnyí òun ni àrídà. Lápèjúwe, kí mùsùlùmí ó sọ pé òun ò ṣe Islam mọ́, kó wá di Christian àbí kó di ẹlẹ́bọ. Ẹrú Ọlọ́run kan ni ó fi ìbéèrè yìí ránṣẹ́ sí mi. Ó ní ẹrú Ọlọ́run kan ṣe fatuwa kan, ó rí fatuwa kan, ó lẹ́nu yẹn wá ní ẹni tó bá ti ṣe rídà, bóyá ó jáde kó nu Islam, ó lọ di Christian àbí ẹlẹ́bọ, ó ní kápá. Wọ́n dẹ̀ ráàdì sí ànábùwà Muhammad mú wá fún pé ẹni tó bá jáde kó nu Islam, ẹ̀ pa. Òun wá ní ah, òun ṣe wo kíní yìí pé ní bá ti kó nu Islam, ẹ̀ pa. Ṣé kíní yìí kò ti mú Islam di ẹ̀sìn ìtàjẹ́lẹ̀ lójú àwọn èèyàn, àbí pé ah, ṣé kíní yìí ò ti le jù kọ́ máa ṣẹ̀lù àwọn èèyàn kéèyàn jáde kó òun ò ṣe Islam mọ́? Ọ̀nà wo la lè gbégbà? Kí ni option wo ló wà tá a lè fi adjust kíní yẹn? Wọ́n dẹ̀ rẹ́ẹ̀dì fún wọn láti ṣànábùwà Muhammad mú wá fún.
Kọ́sìm, ara ń tà ń sọ fún yín òun náà ni wípé sẹ́ẹ̀ rí hadith ọ̀dà nǹkan rúpọ̀ sẹ́ eléyìí náà ní sẹ́yìn sí ọ̀rọ̀ ọmọlúwàbí nìyí.
Àdìsí làwọn mú wọn kọ́.
Hadith ọ̀rọ̀ òun náà mú wá
Pé ẹni bá jáde kó nǹkan pa.
Ká mú àdìsí kan wá tá ànábì fọwọ́ ara rẹ̀ kọ́.
Ẹ ti já mọ̀.
Tá a bá lè rí àdìsí ẹyọ kan tó yẹ pé ànábì ló kọ àdìsí yìí kalẹ̀, èyí tó fa tó fi jásí pọ́lọ́ fi sànú fi ká ànábì ọjà débi tí wọn ò máa kọ, tí wọn ò máa kànú ni, torí kí nǹkan tí wọ́n bá kọ́ má fi pé nǹkan má kọ́ má fi ọwọ́ ara rẹ̀ kọ́ nǹkan kan kalẹ̀ táwọn èèyàn wà nítorí pé ànábì ló kọ́, àwọn gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé. Ànábì ọ̀fọwọ́ ara rẹ̀ kọ́ nǹkan kan báyìí rí. Ó láwọn kataba tó wáyé tí wọ́n máa kọ wáyé kalẹ̀, àmọ́ kọ́ fọwọ́ ara rẹ̀ kọ́ nǹkan kan kò sí. Ká tó wá wípé ojú ayé ẹ̀gán wọn kádìsì jọ, lójú ayé àwọn sábì rẹ̀ wọn kádìsì jọ, ó tó di ayé Umar ibn Abdul Aziz mo sọ yín ń dùn ní ayé bẹ́ẹ̀ kọ́. Àwọn àdìsí yìí ti ń dálẹ̀ pọ̀. Ara àdìsí tí wọ́n yọ kó ń bẹ́ẹ̀ yín.
Àdìsí rídà.
Àdìsí rídà.
Kápá ẹni tó bá
kápá qatlul murtad, kápá ẹni tó bá lóhùn òsè ìsìlámù ma. Ó ti bá wọn kátàkátà ọ̀rọ̀ ni. Àdìsí ni sinmi àdìsí ànábì kọ́, kọ́dà kí n bẹ nínú tíra sọ̀híhù wọ́n ń bẹ nínú sọ̀híhù Bukhari nísìn ní kí wọ́n pa ẹni tí ó bá jáde kó nínú ìsìlámù, ayé bẹ́ẹ̀ kọ́. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ni kọ́sìm. Àdìsí ni gan fúnra ara rẹ̀, àdìsí ànábì kọ́. Inú àwọn ẹ̀hún tí wọ́n hun lé ànábì lẹ́nu tí wọ́n gbé sínú inú àdìsí ló wà.
Sallallahu alayhi wa sallam.
Ó ti àdìsí yẹn, òun ni pé man baddala dinahu Faqtuluhu.
faqtuluhu.
Ẹni ó bá yí ẹ̀sìn rẹ̀ padà tó lóun ò ṣe ìsìlámù má, tó ṣe rídà, ẹ pa. Ń bẹnu sọ Bukhari. Ayé bẹ́ẹ̀ kọ́. Àdìsí yẹn kọ́dà àtúrí kan tí Sayyidina Umar radiyallahu ta'ala anhu ó sọ ọ̀rọ̀ kan ní Umar sọ ọ̀rọ̀ kan, wọ́n ní Ali ni inú ọ̀rọ̀ Ali inú àdìsí tí wọ́n gbà wá, ó ti yẹ wọn Azar ni, àmọ́ bẹ́ẹ̀ nú àdìsí wípé Sayyidina Ali, wọ́n ní àwọn kan ṣẹ̀, wọ́n ṣe rídà, Ali wá ní kí wọ́n sun wọn ná. Ọgbọ́ Ali jó wọn ná, ó ní kí wọ́n sun wọn ná.
Àdìsí ẹ̀dẹ̀ wà.
Àdìsí ẹ̀ wà nù Sahih Bukhari àti Muslim, muttafaqun ala sihhatihi. Ó ti bá wọn, àwọn méjì ní sọ̀híhù ni. Ali wá ní kí wọ́n sun wọn ní Ó ní kí wọ́n sun wọn ná.
iná.
Nígbà wọn sun wọn ná ní Ibn Abbas lòun wá challenge Ali wípé èyí ṣe tó jó wọn ná, ó yẹ kó jó wọn ná, torí pàdé sí tó ń rí tá anabi sọ ni pé la tu'azibu bi azabillah, ẹ má fi ìyà Ọlọ́run jẹyàn, ẹ má practice ìyà Ọlọ́run, Ọlọ́run ní máa sún yẹn ná, ẹ̀yin ẹ má jó yẹn ná, ẹ má ṣe bí Ọlọ́run. Abbas wa ibi tó ń ti ọ̀rọ̀ ti wá bàjẹ́. Abbas náà ni tó bá yẹ pé òun ni irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, òun ó pa wọn ni, gẹ́gẹ́ bí anabi sọ pé man badala dinahu faqtuluhu, ó yẹ kó pa wọn ni, kò yẹ kó sun wọn ná. Àtẹni ọ̀pá yẹn, àtẹni sun yẹn ná, láwọn méjì ọ̀pá yẹn.
Kankan náà ni.
Ẹnì pẹ́ wọ̀rọ̀ kọ́rọ̀, àtẹni tó pa èèyàn, ẹnìkan sun yẹn ná, ó ní kò yẹ kó sun wọn ná. Anabi ní a má fi ìyà Ọlọ́run jẹyàn. Ó tún wá lá anabi òun náà ló ní ẹ pa èèyàn torí pé òun tọ̀ òun pé òun ṣe Islam. A sì lójú ayé àná Muhammad, Abdullahi bin Sa'd bin Abi Sarh, ṣebí ń jọ́ tí nínú àwọn kátàbà wáhayù lọ́wà nínú àwọn tí ń kọ́ wáyé fún anabi.
Bẹ́ẹ̀ni bàbá.
Anabi wa ń ká ayà bọ̀ wá, ń gba ayà sọ̀kalẹ̀, ń wa ń kọ́ lọ́wọ́ nípa laqad khalaqnal insana, laqad khalaqnal insana min sulalatin min tin thumma ja'alnahu nutfatan fi qararin makin thumma khalaqna an-nutfata 'alaqatan fa khalaqna al-'alaqata mudghatan 'idhaman 'idhama lahma
فكسونا
ثم أنشأناه
khaliqan akhara fatabarakallah.
أحسن الخالقين.
Anabi òun ní bá kọ́ àyà náà, walaqad khalaqnal insana, Ọlọ́run la dá ọmọ èèyàn níbi omi lọ́gbọ́lọ́gbọ́ nù ẹ̀rọ̀fọ̀.
ثم جعلنا
Nutfatan, àwa sọ di àtọ̀ fi qararin makin, àjù sínú àpò yẹ.
ثم خلقنا النطفة علقة.
Àwa sọ àtọ̀ náà di ẹ̀jẹ̀ kíkì, fakhalaqna al-alaqata mudghatan, aṣọ ẹ̀jẹ̀ kíkì náà di báàsì.
فخلقنا
Mudghatan 'idhaman, àwa sọ báàsì náà degun, fakasawna al-'idhama lahma, àwa ń da ẹran, à ń da bo egun náà, àdàwọ̀ bo àfi rìbìtì ẹ̀, àdírẹ́sì ẹ̀ dáadáa, gbogbo ẹ̀ dá. Thumma ansha'nahu khalqan àìsàn wa da ní khalqan akhara, a da ní ẹ̀dá tó pé ada mọ khaliku ní khalqan akhara. Àwọn àfa ní làákàyè ni nígbà parí gbogbo ẹ̀ tán, khaliku kan làákàyè náà, torí bá a bá ṣe parí ẹ̀wọ̀n tá a bá ní ọmọ láyé bẹ́ẹ̀ kò ní wúlò láyé.
Allahu Akbar.
Àtún wa da alẹ́ dàmí àyùn pa fún làákàyè. Ńgbà tá a wá ṣe bẹ́ẹ̀ sẹ́ni bí nbọ̀ ibi ọba ibi ànábì ibi ọkọ̀ àyàdínà nù ni nígbà ọkọ̀ de bí àyà ń ṣe wá dùn, bí ti ń gbọ́ pé bọ́lá ti dẹ́dà, bó ti ṣe gbogbo ẹ̀ tá ànábì ń kà, bó ti báyà ń ṣe wá dùn létí rẹ̀, ọkàn ni ah izan fatabarakallahu ahsanul khaliqin. Ànábì ní kadhalika unzila, kadhalika unzila.
Láti.
Ọ ni fún rẹ̀ Abdullahi ibn Abi Zara lónìí wa tabarakallahu ahsanul khaliqin. Ànábì ní kọ́ síbẹ̀ ntòkù tí mo fẹ́ wí náà nù, bọ́lá ti sọ kalẹ̀ náà ló wí ni.
Masha Allah.
Fatabarakallahu ahsanul khaliqin. Ń kó ń bẹ bá yàfa, ọba jáde kó ọba lọ ọ̀dọ̀ àwọn ará Kùrẹ́sì, ọba ní ẹ̀yìn Kùrẹ́sì ní laqad unzilat alayya misla ma unzila ala rasul.
Ah, bá fún mu ọmọ.
Ó ní nǹkan zọ́ọ̀dì ká Tọ́ba yẹ kó lódodo ni, laqad unzila alayya misla ma unzila alayhi.
Yẹ kó lódodo ni.
Nta ajẹ́ pé àyà tí wọ́n ń fún tọ́lọ́lọ́ ń fún ẹ kó tọ́ ní sọ wọ́n fi mi náà wàyí ń kánà káàdìbá, tọ́ba yẹ pé irọ́ ní bá sì ń pa, laqad qultu misla ma qala, dédé ntọ́ ní tí ń bẹ̀lẹ́ mi rẹ̀ tọ́ fẹ́ wí, èmi náà ti wí.
Allahu Akbar.
Lọ́ba lóun ọ̀sẹ̀ Islam ló kó nu Islam, kó tó wá di amul fatih, ó ti yé báwọn, kó tó wá di wípé Usman padà wá mú wá bẹ anabi Muhammad tó fi wá wọnú Islam padà títí dìgbà ni anabi ọ̀pá.
Akọlù tiẹ̀ ń.
Anabi ọ̀pá, tó bá fẹ́ pa anabi ma bí ó ti mú tí ó pa, kò síbi tó lé wọn ma pé ẹ anabi ni wọ́n máa wá kí, kò ní wọ́n máa wá kí, wọ́n bá wá wọ́n ti rí.
Kò sínú ẹ̀ rírí pé nìkan ṣeré tánàbí pa.
Kò sínú ẹ̀rí pé nìkan ṣe rí dà kó nu Islam tá anabi wá pa.
Sallallahu alayhi wa sallam.
Káfí wá rí àdísì rẹ̀ wípé ẹ̀ pààyàn. Ẹ̀mí ẹyọ kan ṣoṣo lọ́tọ̀ wà nábì bọ́rí. Ó sì ní sábàbí. Òun náà ni Ubayy ibn Khalaf. Ubayy ibn Khalaf nínú àwọn kẹfì, nínú àwọn mushrikin ló wà. Ọwọ́ alérí fún ànábì ń sọ kí wípé òun lọ́wọ́ ẹ̀mí ànábì ọwọ́ òun ló ti bọ́, òun ò rí pé òun pa ànábì, òun lọ́wọ́ pa, òun lọ́wọ́ pa ànábì. Ìró wá ká ànábì pé wà ànábì sọ́ra, Ubayy ibn Khalaf ló wọ́n pa ọ́, ó lóun lọ́wọ́ pa ọ́. Ànábì ní yọ, ànábì lóun lọ́wọ́ pa mi. Ànábì ní ẹ bá ń jíṣẹ́ fún ẹlẹ́mi, ànábì ní pa. Òun àti ànábì jọ lérí síra wọn pé èmi ní pa ọ́, ànábì náà lémi ní pa ọ́. Sábà kó di kìláǹkì dànù. Ọwọ́ adọ̀rọ̀ pé ẹni bá yára ní kíní kan gbénu ni, àyè bẹ́ẹ̀ kọ́? Lọ́dọ̀ Yorùbá, bá ànábì ọba tètè yára yọ pa ànábì. Sábà bí tí nǹkan ọba dé kìláǹgídá, ànábì kì í yọ idà. Gbogbo ogun tá ànábì jà, àìmí ẹnìkan ṣoṣo tọ́tọ̀ wọ ànábì bọ́rí inú history ànábì. Lójú ogun àti lójú ogun ni àti nǹkan kan ní, òun ni Ubayy ibn Khalaf.
Ó sì lérí sáà ànábì kún wọn.
Ó lé fún wa ànábì ni, ànábì wa ni kò sí wàhálà. Ìró wa kàn náà, ànábì ló wọn pa àwọn nígbà àwọn dógun Uhudu, ọwọ́ di pé ó ti báwọn ń tajẹ́ ti ànábì, ń tajẹ́ tiẹ̀, ó ti báwọn. Ànábì ti rí, ànábì ní káwọn sàbí ó sún, wọ́n sún bá ànábì sì mú kíní ọ̀bẹ tí ń bẹ lọ́wọ́ ẹnu tọ́yì, òun là ànábì lẹ̀ ma. Ó ti báwọn ló fi kú lógun náà. Ẹ pé ànábì ló padà. Òun ni kèfèrí sì ni, òun ni kán lẹ́mí tànábì pa. Òun ni kan ṣoṣo náà ni kò sínú history ànábì pápá yàn ànábì sàpàyàn. Gbogbo ogun tá ànábì sì jà, wọ́n wá ń kógun jà ni, òun kí ń kógun jà yàn, ń defend ni, defensive war ni. So ànábì tí ó wá pààyàn rí, ọ̀pá sàábì kan, sàábì tí Abdullahi ibn Ubay ibn Salul, èyí tó ṣe tí ń pé tí ń sọ̀rọ̀ sí ànábì, tí Umaru yọ ìdà fún wọn bẹ, ànábì ní dáàwù dáàwù, la yatakallamu an-nasu anna Muhammada yas'abu yaqtulu ashabahu. Àwọn èèyàn kan máa wá sọ wípé ànábì ń pa àwọn sàábì rẹ̀, ẹ filẹ̀, ẹ má pa. Àbẹ́yìí tí ń sọ wípé ya Muhammadu aidil, tí wọ́n pín nǹkan ogun tó ní nǹkan pín fún un, ó ní ọlá ànábì ṣe pàṣíà kìsùmọ́tò má urida biha wajhu Allah, ọlọ́ ṣe pàṣíà má urida biha wajhu Allah. Ó ti báwọn, ó ní ànábì ṣe pàṣíà, wọ́n pín ya Muhammad ń wí lẹ́yìn ni o, ó wá tún sọ́kà ànábì pé ya Muhammad aidil, wà ànábì ẹ ṣe dọ́gbadọ́gba, ẹ máa pín ire, ẹ pín dáadáa. Ànábì ní waylak, ànábì ní ẹgbẹ́ rẹ, man ya'dilu illa ma'adil. Tẹ́mi ọba ṣe déédéé, ta ló tún kù tí ó tún ṣe déédéé mọ́láyé? Àwọn sọ inú bí sábẹ́ wọn fẹ́ yọ̀dà sí ànábì ní ẹ̀fílẹ̀, ẹ má pa kọ̀lálàfíà, ẹ sáfilẹ̀, ẹ má pa. Ànábì èjé kí wọ́n pa sàábì kan tó bá ṣẹ̀, ẹlòmíì dì sáfù kú, ànábì òní wọ́n pa. Ẹni tó wà ní wọ́n pa ní wà nígbà náà, ẹni wọ́n bá jáde kó nu ìsìlámù kí wọ́n máa pa. Ogun táwọn bá kiri ìjà àwọn alòrídà ọtọ́ bẹ́ẹ̀ kọjá ogun yẹn láti bá wọn jà, torí pé wọ́n pọ̀ tí wọ́n fẹ́ jáde kó nu ìsìlámù yẹn, táwọn ti ìsìlámù èyí ọ̀dà làlúrínù ọ̀dà akọ́ bá wọn jà bẹ́ẹ̀. Àti àwọn máa ní ọ̀hún sakat, àwọn táwọn ní yọ sàkámọ́, ọ̀dà akọ́ bá wọn jà bẹ́ẹ̀. Ìpè àmọ́ torí pé ànábì kú tán, ẹ wá sọ ìsìlámù di yẹlẹyẹlẹ, yìí ó lè fẹsẹ̀ yìí da. Àmọ́ pẹ́ nìkan wá jáde kó wọn ò ṣe ẹ̀sìn mọ́, o ti wá bẹ́ẹ̀ yẹn dárú ẹ̀wò nínú constitution tá ń lò yìí, yóò ṣe àgbákò. Torí kọ́ ẹ ọlọ́run ṣe ìsìlámù mọ́ni, ẹnìyẹn kó nu ìsìlámù bọ́ kírísítẹ́nì àbọ̀bọ́ síbi ẹ̀sìn aláwọ̀ bẹ́ẹ̀ fowó tán, ọlọ́run ṣe ní kóun náà lọ, wọ́n á lè yọ̀dà tó wà lè bá ń ṣọ́ọ̀ṣì àbólè bá ń lé wọn, wọ́n wà ní ọbẹ̀ lérí àwọn àdìsí ni. Tó bá wá ṣe yìí, tó bá ní kí lọ gbé èyí tó pa ní àdìsí ànábì ó ní má bàa dá làdínà fàkìtùrú ẹ ọ̀nlọ́nu.
Wọ́n yẹgi fún wọn náà.
Ó yẹgi fún ọ báyìí hangi ni wọ́n pa. Irú àwọn àdìsí yẹn, ìyẹn gbọ́dọ̀ fi làákàyè tẹ̀lé, ọ gbọ́dọ̀ fi làákàyè tọ́rú àwọn àdìsí yẹn. Àyà tó sì wà ní Al-Qur'ani, kò sí àyà pé ní ọba kunu Ìsìlámù kẹpa bá ń wọ àyà wà máa yartadid min andinikum minkum andinihi.
Man yartadid minkum an dinihi.
Yasalunaka ani shahri al-harami qitalin fi.
Òun kọ́ Èmi ò sọ̀rọ̀ yín, ọ̀rọ̀ sáàrù lè ara mi kí n sọ. Ẹ má gbé ń bẹ̀rẹ̀ ẹni bí tí ń lọ ní ọlọ ọjọ́ ti lọ.
Wa man yartadid minkum an dinihi.
Ẹni ọba bẹ́sẹ̀ sẹ́yìn tó lóhùn sí Ìsìlámù máa ọwọ́ akú bẹ́ẹ̀, ẹ̀wọ̀n nǹkan Ọlọ́run ti dájú ẹni bá ti lóhùn sí Ìsìlámù máa tọ́ akú síbòmí, Ọlọ́run ti dájọ́ ẹ̀ fàyẹ̀mú tí ó padà wá kú fa kafirun, kọ́ padà sínú Ìsìlámù tó fi lọ lè bá Ọlọ́run lè nínú lọ́ba lọ.
Fayamut. Fa ulaika habitat a'maluhum fi dunya wal akhirah.
Ọlọ́run ní gbogbo àwọn yìí wọn àbí tọ́tí a'maluhum, iṣẹ́ wọn ti bàjẹ́ nù ni fi dunya, láyé yà yìí, bọ́bá dàlù kìyàmà wọn ní bá nǹkan kan lọ́wọ́ ma.
Wa ulaika ashabun nar.
Ọmọ anáni irú wọn hum fiha khalidun, wọn máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gbẹ̀rẹ̀. Ìdájọ́ tọ́lọ́run dáfẹ́ ni ọba kò nù ẹ̀sìn níbo lẹ́yìn tí kápá, níbo làdísì ṣé àdísì ó sọpá sí di ìdájọ́ Ọlọ́run ni? Ọ̀gbọ́ àrídà ìdájọ́ orí dàrí ọ̀rọ̀ kápá èèyàn máa ń bá dàlà dínà ẹni bá kó nù ẹ̀sìn wọn ni ẹni ẹwà kó túbá, tí ó bá ti wá túbá lẹ́kọ̀ọ́kọ́ wá kó túbá náà, tí ó bá ti wá túbá ẹ̀pá ọ̀rọ̀ ẹ̀pá ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà súnà, gbogbo wọn ibi tí wọ́n wà nù ni. Àmọ́ bí wọ́n wà ní kì í sojú ọ̀nà Alukurani làwà wà. Alukurani ni ẹni bá kó nù ẹ̀sìn tó sì kú, tí ó padà síbẹ̀ tí kú, fàwùwà káfíru, ó sì kèfèrí tó fi kú. Ọ̀gbọ́ ó sì é kú ni àyè bẹ́ẹ̀ kọ́? Irú ẹni bẹ́ẹ̀ iṣẹ́ wọn bàjẹ́ láyọ̀ bá alkiyama. Ọ̀pọ̀lọpọ̀ irú wọn sì ní inú náà ni wọ́n wọ. Ọlọ́run ti sọ bí tẹ́ni ọba jáde kó nú ẹ̀sìn ọwọ́ ó ti yé. Àwa ò ní ìdí ká pé àpà àdìsí apá ẹ̀yọ́ kó mẹ́ kò sí mbẹ́. Wa man yartadda minkum an dinihi, ọ̀kan tó kù, man yartadda lòun àbí nǹkan òun ẹ̀sìn man yartaddi méjèèjì náà lọ́lọ́run lò. Wa man yartadda.
Wa man yartadda minkum an dinihi.
Ya ayyuhal ladhina amanu man yartadda minkum an dinihi.
Ọlọ́run ní ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì òdodo.
Man yartadda minkum an dinihi.
Ẹni ó bá jáde kúrò nínú yín tó kúrò nínú ẹ̀sìn.
Fasawfa ya'ti Allahu biqawmin.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti lẹ́sẹ̀ sìn máa fasawfa ya'ti Allahu biqawmin. Ọlọ́run ní mú àwọn àjọ mi wáyé dá wọn.
Yuhibbuhum.
Wọ́n máa nífẹ̀ẹ́ Ọlọ́run wa yuhibbunahum. Ọlọ́run náà ó sì máa wọ́n máa nífẹ̀ẹ́ Ẹ̀yin mùsùlùmí, wọ́n máa nífẹ̀ẹ́ ẹ̀yin àlùmà, ẹ̀yin náà ó sì máa nífẹ̀ẹ́ wọn. Ibi mọ́fẹ́ lọ́nu kọjọ́ máa lọ púpọ̀. Ntọ́lọ̀ tún wí ni ọ̀nà méjì tó ti lo ọ̀rọ̀ rídà òun rè ntọ́sọ̀nù méjì ni pípadà nu méjèèjì. Ọgbọ́ Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lẹ̀ ṣe má tẹ kóònù Ìsìlámù tó lọ jáde, èyí tó fẹ́ lómi replace yín, àwọn wà nífẹ̀ẹ́ Ìsìlámù jẹ̀yìn lọ, wọ́n nífẹ̀ẹ́ àlùmọ̀ jẹ̀yìn lọ, àlùmọ̀ sì nífẹ̀ẹ́ àwọn náà. Ọ̀hún tọ̀hún pẹ́ni bá kú mẹ́ tọ́ba yọ lè kú síbòmí ntí ọyọ́ wọ̀nà yóò ṣe gbá kò sí pípa nù rẹ̀. Níbo làwa ti rí pípa inú àdìs nǹkan kí nǹkan nu? Ànábì ò ní sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹni wọ́n bá kú ònú Ìsìlámù bẹ́ẹ̀ bá pa ó lé Ọlọ́run tó lè ṣe kó tún padà. Ọ̀pọ̀ àwọn tó kú ònú Ìsìlámù lójú ayé ànábì tí wọ́n di Nàsárà àtàwọn tó di Yahudi, ọ̀pọ̀ wọn tó padà. Wọ́n dẹ̀ ní tí ó padà lójú ayé ànábì padà lẹ́yìn ànábì.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ bá ti wá pa kò sí òkú mọ́nu. Ànábì yẹn ṣe pàyàpàyà, ànábì yẹn ṣe mùjẹmùjẹ. Irú àwọn àdìsí ẹyọkù mẹ́.
Àkàrà àwọn là ṣé eléyìí kéwú fún bíbú Ọlọ́run àbá nàbí fún pípa?
Ẹni wọ́n bá bú Ọlọ́run abẹ́ni ó bú ànábì, ó ti wá wọn ṣe Ọlọ́run ò sọ pé ẹ pa àfi tó ń tọ̀ wọn bá fẹ́ haraba wa nìkan ló kù.
Kéèyàn abàtà kó máa bú ànábì kí wá sáré yọ̀dà sí.
Ọ̀hún àgbọ̀dọ̀ yọ̀dà sí. Ní abáni Ọlọ́run wo ni ẹ̀yìn kìíní kan ànábì wo ni kẹ wá sáré yọ̀dà sí. Rárá. Ẹni tó sọ pé ya Muhammad ẹ̀yìn dì ṣé kò bú ànábì nu? Ànábì sì ni wọ́n má pa. Abdullahi ibn Ubay ẹ̀ kò bú ànábì, ànábì sì ni wọ́n má pa. Ẹni tí ó bá bú ànábì yọ kọ́kọ́ jáde nínú Ìsìlámù náà. Tó bá jáde kó nínú Ìsìlámù yọ ẹsẹ̀ lè wá sọ ọ̀rọ̀ tí ọ̀dà lẹ́nu rẹ̀ tó ń ṣe Ọlọ́run, àyè bẹ́ẹ̀ kọ́? Èyí wọn èé ṣe nǹkan ó di di méjì báwọn. Ọkọ̀ kú nínú Ìsìlámù, ó tún ṣe síbáàbù ànábì, Ó bú ànábì, àyè bẹ́ẹ̀ kọ́?
Kọ́kọ́. Bú ànábì.
Nígbà tí a ti ní ẹ má pa torí kó kú nínú Ìsìlámù, ẹ lè pa torí kó bú ànábì.
Allahu alaihi wasallam.
Àyàfi tó bá jásí wípé ó fẹ́ kógun ja ẹ̀yin mùsùlùmí. Ó ti báwọn. Innama jasa'u alladhina yuharibuna Allah bá ń lọ bẹ̀, yuharibuna Allah wa rasulahu an báwo.
إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم.
إنما جزاء الذين يحاربون الله ورسوله.
Ẹ̀san tẹ́ san fún ẹni tó jẹ́ pé yuharibuna Allah, ń bá Ọlọ́run, ó fẹ́ ja Ọlọ́run lógun, wa rasulahu, ó fẹ́ ja ànábì lógun, èyí ò ní pé níbi tẹ́ ẹ̀ ti ń ṣe dáwà wọn wá kógun wá bá yín. Ẹni ẹ bá wá gbámú nù wa wàyẹ́sà àwọn fil ardi fasada, wọ́n fẹ́ ba Ìsìlámù jẹ́ máa yín lọ́wọ́. Wọ́n kógun wá bá yín, aláwọn fẹ́ bá yín jà ibi ẹ̀ ń ṣe wáàsí lọ́wọ́, abẹ́ nǹkan máa ń kí lọ́wọ́, abẹ́ wa mọ́sálásí ẹ̀ ń kírun, wọn aláwọn fẹ́ wá bá yín jà. Ẹni ẹ bá wá rí gbámú nínú wa àní òkọ́ ta ló ṣé wàá rí eléyìí gan tá a wí yìí ń jẹ́ ìlú Islam iná ni ń wà.
أن يقتلوا.
Adájọ́ ni wọ́n gbé lọ sí mahakama sẹ̀rẹ̀yà. Adájọ́ kọ́ dín yẹn ní ọ̀wọ́ adájọ́ wípé ẹ pa nípakúpa torí pé kógun ja Islam. Ibi Islam, ìlú tí Islam ń jẹ ọba tí ń jẹ lórí ń bẹ̀ ni tá ti ń lo sẹ̀ríà ni.
Tá ti ń lo
Iná tó lè yín náà kẹ́gbẹ́ wa lè yọ̀dẹ̀ máa lè bẹ ogun lérí àrárá. O ti bá wọn ẹni wọn bá rí múnú wọn sẹ̀ríà tí ó jẹnu.
أو
Wọ́n pa ń pakúpa àbí kí wọ́n kẹ́yìn má gbà.
أو تقطع أيديهم.
Àbí kí wọ́n gé lọ́wọ́, kí wọ́n sì gé lẹ́sẹ̀ nípa sí ìpayọ̀.
وأرجلهم أو ينفوا من
Minala àrídì, àbí kí wọ́n lé wọn kúrò ní orí ilẹ̀ ẹlẹ̀, kí wọ́n lé wọn lọ bòmí.
ذلك لهم خزي في الدنيا.
Èyí wọ́n máa jẹ́ ẹ̀sìn fún wọn láyé.
ولهم في عذاب عظيم.
Bọ́bá dàl kìyàmà. Bọ́bá dàl kìyàmà, adhabun adhim, ìyà tó dúró de wọn bẹ́ẹ̀. Ibi tọ́lọ̀ nítorí sọ̀rọ̀ ọ̀rọ̀ pípanu ni. Àmọ́ pé ẹni wọ́n bú ànábì, ẹni wọ́n ṣe kíní, ẹ wá pa. Àdìsí tó bá sọ yín, àdìsí wọn bàlújẹ́. Yẹn mélòó lẹ́pa?
Kátó wá pé lùtà àti lo.
Kátó wá pé lùtọ́já sí wípé kìí ṣe Islamic country.
Ṣẹ̀ríà la lò.
Ó ti bá wọn.
Àgbọ̀yé bàbá.
Secularity ni.
Ẹ́.
Secularity.
Sẹ́kúlà fóònù yẹ wa.
Ẹ́?
Sẹ́kúlà.
Ah, kìí ṣe fóònù secular ni wí. Lè wò nù dictionary, bọ́ọ̀ bá bá mi ọ̀ bá nù dictionary.
Tí o bá sí nù. Ọ ẹdú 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 kílíà o.
Má jà mí. Eléyìí máa fẹ́ já mi.
Tí o bá sí nù
Dictionary yóò bá nù dictionary. Tí o bá wá bá ń bẹ̀, kọ́ padà wá sọ fún mi.
You can't move, sir. You can't move.
Yóò dà fún barakallahu fi.
You can't move, sir.
Ìlú Islam kọ́ nílùú yìí. Ó ti bá ìlú tí ọgbọ́ Ìlú tí tá a mí sí pọ̀, eléyìí ní ẹ̀sìn tiẹ̀, tọ̀hún lẹ́sìn tiẹ̀, eléyìí lẹ́sìn tiẹ̀, kódà àwọn tí ò lẹ́sìn rárá mẹ́yà yìí.
Mashallah. Ayakumullah. Akrakumullah.
Ọgbọ́.
Akrakumullah.
Àwa gbọ́dọ̀ gbé ìdájọ́ Islam kóhun láàmà lò lérí kó wa. Ó lò dájọ́ Islam lérí Kírísítẹ́nì, ó lò lérí ẹni sẹ̀sì, àyè bẹ́ẹ̀ kọ́, ó lè lò bẹ́ẹ̀.
Ayakumullah.
Tọ́ba jáde sí lọ́ba gbé lọ́wọ́ rafa àdìsí rẹ̀ ń pamọ́ o, má yọ o, wọ́n bá ti yọ ọ̀sàgbákò. Inú àdìsí kan ẹ̀ bá nínú àdìsí kan sí inú àdìsí kan, àdìsí ń sọ wípé àbúrò rẹ̀ lọ́gbà wa o.
Akrakumullah.
Kí ló pè?
Ẹ right, sir.
Kí ló pè?
Sakula state. Sakula. Ẹ wọlé bàbá.
Ọkọ ẹwù kan ṣé ma wọlé ọyẹ ẹsẹ takbir, ẹsẹ takbir, ẹni gaba tẹkulárí ti náà ni. Barakallahu fikum ya kọ́ọ̀sì, ọlọ́run jọlá albarka. Mọ̀rẹ́ bó sọ barakallahu fikum, barakallahu mufti Jakmal ebo mi wọlé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó jìnà ló fà.
Ó jìnnà, barakallahu fikum. Ìsìdára nàbí ẹ̀hẹ́ bó ti rí nù ni.
Ayakumullah.
Naam, ẹ já máa lọ.
Sọ̀rọ̀ Abu Hurairah.
Abu Hurairah, hadisi kan tọ́gbà wa, muttafaqun ala sihhati. Gbogbo hadisi muttafaqun ala sihhati, àgbákò rọlọ́pọ̀ mbẹ́. Hadisi muttafaqun ala sihhati, àgbákò rọlọ́pọ̀ náà, àwọn nǹkan kí nǹkan lẹ́ẹ̀ máa bá nù hadisi muttafaqun ala sihhati. Hadisi muttafaqun ala sihhati ni wọn náà wá wo ti mẹ́mẹ́. Ó ní anabi sọ pé Ó ti bá wọn, ó ní ẹnìkan, ó ti bá wọn pé ẹnìkan ìrántí ẹ kíni àmọ́jẹ́ máa ẹ máa tọ́ bẹ́ẹ̀.
Allahu alaihi wasallam.
Ó ní bí ẹnìkan bá yọ sí ọ, Ó ti wà ọ wá bá ọ ìtọ́lẹ̀ àlẹ́yíká bi ghayri isnin ọgbọ́.
Àgbọ́yé.
Bí ẹnìkan bá yọ sí ọ tí ọ wá wáyà ẹnìkan wọlé nìkan sọ fún ọ kó ń bọ̀ wá rí ọ.
Ọ expect rẹ̀.
Ọ expect rẹ̀, ọkà dé bá ọ lójijì ni. Ó ti bá wọn wàkàsáfìtàhù, ó ti bá wọn bẹ̀ hasọ́ọ̀tìn, ọ wá mú òkúta pé àti mo ní ọwá ni tó fi wá ọ sọ fún mi tó fi ń bọ̀ pa ọlẹ́ lóko lójú fàfàkà àtà àyìnàwó, ọ wá yọ ojú rẹ̀, ojú rẹ̀ yọ ọ yọ bọ́ òkú bá lójú, ọ wá fọ́ ojú rẹ̀. Anábì ní lájú náà wà hàlẹ́kà, anábì lóní láìfi. Kọ́ lọ lè wọnú àdìsí.
Mutafaqu alayhi.
Mutafaqu alayhi ni wọ́n bá nu Bukhari, wọ́n bá nu Mùsùlùmí. Àdìsí tó ní àlejò tó expect tí ó sọ fún ọ pé òun bọ̀ wá, ọkàn dọ́dọ̀ rẹ̀, ọkàn wọlé wá ni, ọ wọlé wá pé lágbájá ta lọ wá, ẹ̀yin náà ni wá kódà jẹ́ àrùn ní ti ń pe fóònù yìí lọ́wọ́ wá láì jẹ́ pé ọgbà sẹ́ tí wọ́n ní ọmọ bọ̀ wá, ṣé mo ní kọ́ máa bọ̀ ni ọ̀fẹ́ dá fún ọ ni.
Kàlẹ́ lóko.
Ọkà mú òkò ni wọ́n yà bá gbé kórìí bú ẹ lọ gbá ọgbà àrókò lójú, ojú wa yọ pé ojú wọn o.
Lájúná hàlẹ́.
Anabi lájú máa lájú àlè, anabi ló ní problem.
Ṣe rí i pé ó wọ́ọ̀dì ká máa apply.
Àbí ká apply làákàyè sínú àdìsí sínú akílù, ọgbọ́dọ̀ apply kò tí bá wọn tẹ̀sípàkìdìmù làákìlá bí nákìl.
bí Ó wọ́ọ̀dì.
Òun làákàyè lọ́mọ fi yanjú rẹ̀ tá anabi lè sọdún nǹkan báwọn àbúrò rẹ̀ lọ sí gbà wá lọ́ba tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí tí ń jù ọ̀dọ̀ àbúrò rẹ̀ láti rí òun ní àwọn àdìsí tó dọ̀tí, àwọn àdìsí tí ò bá làákàyè lọ, tí ó sì bá ìmọ̀ àtòdì òní lọ, kò sì bá environment lọ. Ẹ̀ nígbà àdìsí nǹkan bá environment lọ nínú àdìsí àbúrò rẹ̀ ní ọkọ̀ sí jù òun lẹ́wàá bá jù nínú sọ̀rọ̀ Bukhari àti Muslim.
Kan lá nàbí wíyùn ó tábù.
Ọ̀tá bùbù anabi kò ní anabi ní àlejò tí yóò expect tó bá wá dé tí ó gba yìí sì ní abẹ́ni tí ó gba yìí sì ní tẹ́ wọlé, ọkàn sílẹ̀ fún wọlé ni ọ̀nà ọ̀ sálámà tó fi wọlé ọ̀fẹ́ dáa fún ọ ní kọ́ wá kan lẹ́lókù gbì lójú àbí kọ́ gbá ní ojú, ojú wa fọ́. Anabi ńlá jùnà àlẹ́ òní lẹ́yìn fi tọ́ bá ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn àdìsí yìí náà ká lọ lè yọ kú mbẹ́ kì í ṣe ń ta tẹ̀lé tẹ́lá àdìsí pé ẹni ọba kó nú ẹ̀sìn kápá òun, ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn míì wọ́n rí ìsìlámù gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist, ẹ̀sìn tí ò lójú àánú, ẹ̀sìn tí ò value ẹ̀mí. Èyìnbó bẹ́ẹ̀ bó ti rí wọn bani Israẹli àwọn wọ́n value ẹ̀mí púpọ̀ jù gbogbo nǹkan lọ, wọ́n á máa du ẹ̀mí. Àwọn rí ìsìlámù nígbà tí ìsìlámù ò du ẹ̀mí, ń gba ẹ̀mí ń gbàkúgbà ni. Gbàmí làwọn apáyàdà ẹ máa yẹ èèyàn tí ń kó onú ìsìlámù bọ́ sínú ẹ̀sìn mi lójúmọ́ ni.
Wàláhì.
Pàápàá jùlọ Nàìjíríà tàwa yìí láwọn mùsùlùmí wọ́n bá ti lọ wú ráìdé ọlọ́dì kírísítẹ́nì, wọ́n bá lọ wú o. Àyèmáyé ọmọ wa, àyèmáyé ọmọ wa, ọmọ mùsùlùmí tí bàbá rẹ̀ bẹ mọ́sálásí tí kò máa ó ti ó ń sẹ̀sẹ̀, ó ti donífá, ó ti dọlọ́sùn, ó ti di gbogbo ẹ̀. Yẹn mi lẹ́wàá pa ẹ̀ nípa wọn, ẹ wàá bò lẹ́ ti dá wọn padà sínú ìsìlámù ni.
Islam.
Èyí wọn ni.
Hayakumullah.
Ojú wa
Ọ̀rọ̀ jẹ́ kí a yín pẹ́sà náà ní ìsọ̀kalẹ̀ wa kó wọ́n gùn, ó ti gún àgbàlagbà lọ́sà Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullahu ta'ala.
Al-allamatu Sudani.
Alamatu Sudani.
Al-allamatu al-alami.
Àfa gbogbo ayé, àfa tó mọ gbogbo kéwú tí ó kù síbì kan. Tó ní mímọ́ tó pọ̀ tó kún títún sẹ́ tó wá láwọn ọmọ tó yanjú.
Rasulul ilmi, bẹ́ẹ̀ni.
Òjíṣẹ́ mímọ́. Mọ̀lánà Sheikh Adam sà, ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà sí Sheikh Adam lọ́rùn tí Sheikh Adam ṣe ọmọ Nàìjíríà tí wàhálà fi pọ̀ tó báyìí? Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà sí Sheikh Adam lọ́rùn ṣe ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà sí Sheikh Adam lọ́rùn nílọrin àbí gbogbo ayé generally tí wàhálà fi pọ̀ tó lé Sheikh Adam lójoojúmọ́? Sheikh Adam ẹni tí ó sọ dáadáa, Sheikh Adam ẹni tí ó sọ dàkejì. Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kan ẹyọ kan péré pé tí Sheikh Adam ṣe fún Nàìjíríà àbí fún Ìlọrin àbí fún ilẹ̀ Yorùbá àbí fún Áfíríkà àbí fún àgbáńlá ayé rè? Ǹjẹ́ a lè rí?
Ẹ ari arẹsẹ tí ṣe Adamu ṣe.
Òkè òun ló wá bí eléyà bí.
Ṣé Adamu ní ẹ̀ṣẹ̀?
Ẹja sọ.
Ẹ̀ṣẹ̀ tí Sheikh Adamu ṣe ni.
Hayakumullah.
Bá a tọrọ àforíjì rẹ̀ àlérí.
Jalla jalalu.
Kábà ṣe Adamu tọrọ àforíjì rẹ̀ àlérí. Kí wọ́n fún ọ lẹ́ẹ̀sánpù kan nínú ẹ̀ṣẹ̀ tí Adamu ṣe àwọn èèyàn.
Òkè sà.
Èyí tó ṣẹ̀ wọ́n ń lọrin, èyí tó ṣẹ̀ wọ́n ń lẹ̀ Yorùbá. Ó ti yé wọn.
Naam.
Á sọ.
Òkè ó dàbẹ́.
Nílùú tá a wà yìí láti lọrin yìí délẹ̀ Yorùbá, ìwọ náà wò dáadáa, ta ló ń tọ̀hún tí ó lówó nínú fámìlì tọ́lọ́hún ó bùn lówó tí ó bùn lásìkò, tí ó wà lóun fẹ́ kọ́ ilé àlàpà tí ń bẹ ń fámìlì kóun fẹ́ tún kọ́ ní tuntun, ṣé wọn ò ní pa tí ò ní dọ̀tá lé?
Yóò dùn tàlé.
Ẹ̀jẹ̀ tí Sheikh Adamu ṣẹ̀ wọn nù ni. Àwọn bàbá tí wọ́n ti lọ, torúkọ wọn ti lọ, tí ọjọ́ ti gé ní orúkọ wọn, omi sẹ́ńtúrì ti gùn.
Allahu Akbar.
Omi 50, ìlàjì sẹ́ńtúrì ti gùn mẹ́ ní 50, ìlàjì sẹ́ńtúrì. Ẹni ó bá lo sẹ́ńtúrì bọ̀ wá tẹ̀ lóde 50, táwọn míì bá ẹsẹ̀ dé tó ń tọ̀ wọn bá kó mẹ́tàn, ìrántí rẹ̀ ọlọ, ìrántí mi ni wọ́n wà nílẹ̀. Bàbá yìí lọ́wọ́ adé, èyí ń ṣe déédéé àwọn ilé àkọ́kù, ilé àlàpànù ni. Bàbá yìí lọ́wọ́ adé ló ní mo fẹ́ tún gbogbo ilé kọ̀ọ̀kan kọ́, gbogbo ilé àwọn àfa kọ̀ọ̀kan nílẹ̀ yìí tí màá ti fẹ́ wó ń bẹ̀, wọ́n fẹ́ gbé dìde.
Masha Allah.
Ìrántí wọn ti fẹ́ wó ń bẹ̀, wọ́n fẹ́ gbé dìde. Àwọn èèyàn ti fẹ́ gbàgbé pé àfa lóbi ìlànà, wọ́n fẹ́ sọ bẹ̀ dàfa. Ẹ mú ọmọ kan wá ń bẹ̀ kọ́ wá kéwù mi kéjì ìrántí bàbá wọn.
Allah.
Ẹ mú ìtàn wọn wá, ẹ sọ ìtàn wọn. Gbogbo òtàn tí Sheikh Adamu sọ nílé kọ̀ọ̀kan, kò sí ìtàn kan tí bàbá rò lérí. Inú ilé kọ̀ọ̀kan yìí náà ni bàbá ti gba ìtàn èyí tí wọ́n kọ kalẹ̀.
Akramakumul karim.
Wọ́n wá tún lè gbé báwọn àgbàlagbà tí wọ́n tún máa àsìkò náà, àbáwọn tí wọ́n bá àsìkò náà wípé wọ́n gbà tàn báyìí ńlé báyìí, ẹ bá wọn wò síbẹ̀ lórí, wọ́n wá wò kébẹ̀ lórí ni bàbá wa ń sọ ọ́ di. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí bàbá gbà tàn wọn tó yẹ pé wákà ni wọ́n bá nìtàn wọn, bàbá sì rọ lárúbáwá sí wọn lẹ́nu. Àwọn lárúbáwá rò pé àwọn bàbá òun ni wọ́n máa kéwú débẹ̀.
Òkè.
Ṣé Adama ló sì rọ lárúbáwá sí wọn lẹ́nu?
Hayakumullah.
Kọ́dà ẹni tí ṣe Adama ní ọ̀kọrin, àmọ́ mo rí ẹyọ kan akọsẹ̀ bá bí ẹyọ kan méjì, ẹyọ kan ọ̀hún bí ọ̀pá mọ́sí ni bàbá ti rí, wọ́n sì mú jáde, wọ́n fi hàn àwọn lárúbáwá, bàbá sì tún bó ti yẹ kún ṣe, wọ́n tún ọwọ́ náà ṣe.
Masha Allah.
Báwọn lárúbáwá náà fi mọ̀ wípé inú ẹni tóun náà mú kálámù kọ ẹsẹ̀ orin méjì ẹni báyìí náà bẹ́ẹ̀.
Allahu akbar.
Gbogbo ìdí ìrántí gbogbo àwọn táwọn yìí tó ti wó, ẹni bá ti lóun fẹ́ tún ilé àlàpà tó fẹ́ wó, tó lóun fẹ́ tún kọ́, yọ lọ́tà.
Ẹ̀ṣẹ̀
Ẹsẹ̀ nù ni. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹsẹ̀ nù ni.
Ní tilẹ̀ yìí.
Ní ti nílẹ̀ yìí, èyí dé gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá náà. Èyí ò jẹ́ ẹyọkan àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé kéwú tí ṣe Ádámù gbédé, ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì nù ni. Bí wọ́n ti bu kéwú fáwọn èèyàn jọ̀hún, bàbá ọmọ kéwú yóò bí ọmọ rẹ̀, yóò fẹ́ yàwó ń kéwú lọ́wọ́.
Allah.
Yóò bí máa àkọ́bí ń kéwú lọ́wọ́, yóò bí kejì ń kéwú lọ́wọ́, yóò bí kẹta ń kéwú lọ́wọ́. Àwọn ọmọ rẹ̀ náà tún wá wọlé kéwú, àti bàbá àtọmọ wọ́n tún máa wá lọlé kéwú.
La ilaha illallah.
Àwọn ń lo àdìsí àlìyé mọ̀mí nàlẹ́ mahadi ilà lahadi, àdìsí wọn làwọn ń lò.
Ila
Nígbà tí Adamu dé sí Adamu ní ẹmọ ọmọ yín wá ní ọdún 4, kò sáàfà tó sọ bẹ́ẹ̀.
Masha Allah.
Kò sáàfà tó yẹ sí Adamu nìkan fọ́sì àfà tó kọ́kọ́ yẹn ń kéwú ní ọdún 4 tó sì dàáfà àti Lárúbáwá ń tọ́ka sí pé àfà gbàlóhùn náà. Àwọn sẹ́wọ̀n sùgbùlù sàádà ìtìdá níbẹ̀ lọ́wọ́ wọn. Nursery school ni wọ́n ní lọ́wọ́. Sẹ́wọ̀n sùgbùlù nursery school sàádà ni wọ́n ní lọ́wọ́. Wọ́n ju àwọn professor tí bẹ́ẹ̀ sí lọ, wọn ò bí kò sọ́tọ̀ tani sọ bẹ́ẹ̀? Sẹ́wọ̀n sùgbùlù, bàbá sẹ́wọ̀n Suleiman Araji, ìtìdá yà ni wọ́n ní lọ́wọ́. Nursery school ni wọ́n kà lọ́dọ̀ Sheikh Adam tí Adamu ní kọ́ wọn nursery. Wọ́n sì bá àwùjọ àwọn ilẹ̀ Lárúbáwá mu tí wọ́n bá àwọn Lárúbáwá fi gagbága. Mo fi sọ̀rọ̀ sẹ́wọ̀n sùgbùlù wípé tá ń tó bẹ́ẹ̀ àfa àwọn olópòdúsì ọmọ kéwú tó tó sẹ́wọ̀n sùgbùlù. Ẹ mú ọmọ kéwú àfọ̀ wa nínú àwọn tí wọ́n jọ lùgbà lánàá, káwá mú kí ni ntajà tu ẹ̀, kí ni ntajà tu sẹ́wọ̀n sùgbùlù, káfi wọn ra wọn kí gbogbo kálukú wa wò káyọ̀ wò.
Allahu Akbar.
Ele ọ̀rọ̀ jà kọ́ ah níjà, ẹ jẹ́ a máa fi tó ń kálukú ṣe, ká máa fi ṣe debate.
Masha Allah.
Ká sì máa mú hújà jù wa.
Hayyakumullah. A máa wá lé ilẹ̀.
Ká sì gbọ́dọ̀ parọ́.
Kò sí gbọ́dọ̀ lé.
A sì máa mú evidence wa. Ẹni tí ó bá ti sọ̀rọ̀, ó gbọ́dọ̀ mẹ́rin wa.
Masha Hayyakumullah.
Ẹni tó hàn. Sẹ́wọ̀n sùgbùlù ọwọ́ kìtàbà wọn Sheikh Adamu ni wọ́n fi jọ.
Rahimahullah.
Irú ọwọ́ òun ni Sheikh Adamu yáyá mú.
Al-Fulani.
Wọ́n bá ń kọ̀ nǹkan ẹ̀ máa rí Sheikh Adamu bí nǹkan wọn tán kọ.
Masha Allah.
Tán mú ọwọ́ wọn nù ni. Gbogbo àwọn afa àtọ́wá sí Adamu lùgbà wọn kọ tíra wọn mú, kò sí afa àtọ́wá tíra kọ. Tí Adamu nìkan náà lọ́mọ tíra kọ. Gbogbo lẹ́yìn ìgbà tí Adamu wa kọ ìmọ̀ kàn ní lẹ́yìn ìgbà tí wọ́n kọ tíra tí wọ́n kọ tán ni wọ́n ẹsẹ̀ ń sílẹ̀kùn rẹ̀ fún àwọn èèyàn lókàlùkù náà fi mọ bí wọ́n ti kọ tíra. Bàbá ló fi bẹ́yàn ti kọ tíra hàn wọn.
Masha Allah.
Làwọn tó rí padà rí tíra kọ nígbẹ̀yìn lókàlùkù náà padà rí kọ, làwọn náà fi ń pe tíra tí bàbá àwọn ṣe kó tó lọ ni. Ṣé Adamu lọ bàbá ní èmi ni mo sí ojú ọ̀nà tíra lẹ̀ pẹ̀lú wàhálà ìyìn lẹ́nìkan wájú tí mo kọ́ sí. Kò sẹ́ni tó bá ń sọ háha rẹ̀, kò sẹ́ni tó bá ń ṣe tẹ̀ǹkì àtẹ̀síhì wa tẹ̀ǹkì, kò sí ìyìn lẹ́nìkan tí mo lè gbé fún pé ṣé mo rí ṣe.
La ilaha
Ta ló máa tó wọn dépò tí wọ́n gbé fẹ́nìkan pé ṣé mo rí ṣe?
La ilaha illallah.
Bàbá ni a máa sọ̀rọ̀ àkọ́ ikú eré ẹlòmíì ọ̀kan dàrú yóò máa bínú. Mo fi sọ pé ọ̀rọ̀ ń bẹ tá a bá tú mi lẹ̀ wàhálà ẹlòmíì ò gbé pọ́ìsì jẹ kọ́lá kò ní ṣe fún bẹ́ẹ̀. Ọ̀rọ̀ náà ni ṣé Adama náà láàròyìn ìròyìn ṣé Adama yóò sì bí ẹlòmíì nínú débi wípé kò ní má gbà tí ó kò sí kànga lé wọn.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Orí
Tí Adama má pọ̀ kọjá báwọn.
Rahimahullah.
Yàtọ̀ fún pé èèyàn jẹ́ èèyàn jẹ́ èèyàn wípé Ọlọ́run pè wọ́n léèyàn, ó fún wọn ní ó star wọn.
Fún wọn ṣíwọ́.
Star Sheikh Adam kìí máa ṣe star jẹgbẹjẹgbẹ, kìí máa ṣe star nulẹ̀, kìí ṣe star àdúgbò, kìí ṣe star lu, star ayé ni.
Kìí sàfà tó Masha Allah.
Ìrẹ́lẹ́ àfa Adam Mas'ud.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bàbá Ìmámù Ọ̀yọ́ tànà kọlọ̀ bàbá kẹwàá kọ́sánú àfa náà.
Àmín.
Ebe rí tí ó lọ láìbírì wọn nílẹ̀ Lárúbáwá.
Bẹ́ẹ̀ni.
Násìárì tó lọ láìbírì wọn, ìwọ́n ń lọ lè mú àwọn tíra Sheikh Adam tí ń bẹ mọ́tàbà wọn lọ, ìwọ́n fi hàn àwọn Lárúbáwá pé kí wọ́n sọ̀rọ̀ ńpẹ̀. Àwọn Lárúbáwá ń sọ̀rọ̀ ńpa Sheikh Adam. Ẹ mú tíra àfa mi wá tí wọ́n yọ jáde mẹ́, kó ń kálukú náà ó gbé fídíò lọ bẹ̀ kó lọ mú tíra àfa mi wá.
Hayyakumullah.
Àwọn challenge, ọmọ challenge òun rè.
Lásìárì.
Kó ń kálukú ọlọ kó gbé kọ́lọ wọn náà ṣe fídíò lọ mú tíra àfa mi wá nínú àwọn tí wọ́n lò gbà pẹ̀lú Sheikh Adam lánàá.
Allahu akbar.
Ẹsẹ̀ kanu ẹni ọba ti rí báyìí ó ti ṣe àwọn èèyàn.
Àmọ́ àforíjì àti báwọn tọrọ àforíjì.
Ọ̀sáforí yẹ ọ̀sáforí yẹ bí ó ti máa lọ́nu tàbí àwọn Ọlọ́run fìdí. Ẹsẹ̀ sí Adamu sẹ́wọ̀n náà.
Allahu akbar.
Ọgbọ́n àfa kọ́sìm.
Akramakumul karim.
Ẹsẹ̀ nù ni.
La ilaha illallah.
Àwa tí àwọn kéwì náà làwọn náà ké ìwọ àṣẹdé tó jù wá lọ, ẹsẹ̀ ni. Àwọn ilé tó ti fẹ́ wó, ìwọ àṣẹdé tó gbé dìde, ẹsẹ̀ ni. Ìrántí àwọn tó ti lọ táyà nǹkan ìrántí máa ta àròpá gba àgbàgbé wọn, ìrántí tiwa ní òkú wọ́n wá dé òsì jí ìrántí wọn, ayé tó wọn kúnná jù wá lọ, ẹsẹ̀ ni.
Allahu akbar.
Tí bàbá fi wá kú, bàbá ń wí pé gbogbo àwọn afáàtànà àlè bá fà kí ni wọ́n máa kà wọn, àlè bá fà lágbájá, àlè bá àwọn yìí wọn, àlè bá wọn. Bàbá yìí ti jù wọn lọ.
Jalla jalaluhu.
Bàbá tún wá ń pè àwọn ò lè bá wọn.
Àmọ́ wọ́n ṣàráfà wọn.
Wọ́n ṣàráfà wọn, wọ́n sì ń polongo wọn fáwọn Lárúbáwá pé àfáà yìí wọ́n jù wá lọ, àlè bá wọn eléyìí, àlè bá wọn. Àwọn Lárúbáwá kúkúrú àkọọ́lẹ̀ wọn wò sí mọ́ wọn. Àmọ́ kí mọ bí sàrámù ti tó lọ́dún wọn, wọn kì í táwọn eléyìí tó ju ìwọ yìí lọ bó ti tó yìí, wọ́n gbé ìyún lọlẹ̀ Lárúbáwá.
Allahu akbar.
Ọgbọ́.
Akramakumullah.
Ẹni bá ti láwọn tàná ṣeun, àwọn tí ń bọ̀ lọ́lọ́ sọ fún wọn kò ṣeun.
Masha Allah.
Bẹ́ẹ̀ àbá lóun ò ní sọ kó ṣeun, ẹ̀ ń tan rẹ̀, Ọlọ́run ti sọ kó ṣeun, ọ̀dà Ọlọ́run sọ kó ṣeun dá.
Alhamdulillah.
Alhamdulillah.
Bí ọba rí bẹ́ẹ̀ ni ẹ wo yí ẹnu tán ti fẹ́ fi gbájá dáwùlà ṣe kàrà ń bọ́lẹ̀, wàláhì kò lè bọ́lẹ̀ torí kọ̀ pa dáwùlà tàná rẹ̀.
Allahu akbar.
Ọ̀nà àrò dáwùlà ni. Bàbá ṣe Adamu bíi àníyàn wọn dáadé, bàbá wọn bàbá bàbá lọ́la ọba lùrọ̀ níjẹta, bàbá ṣe wùsùn kànẹ́ẹ̀lì káṣe ṣe ewu lẹ́ẹ̀kan náà, ṣe ihu ṣe ihu wàláhù yá sí mú káàtì bàbá wa tòní látàkà fún dára wọn wàlá hawla wàlá quwwata.
Illa billah.
Níjọ́ tí ará Ìlọrin tí wọ́n ń lẹ́ntí èsè tí bàbá ọba jẹ́ tamọ́ wọn la, tí wọ́n ń pè wọ́n wípé bàbá ọba jẹ́ ẹ̀ta ń bẹ nínú ẹgbẹ́ múlẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀ inú òkúta ara lọ nílẹ̀ mọ́ni tí wọ́n lẹ̀ mọ́ wọn.
La ilaha illallah.
Bàbá àjẹta tó jẹ́ pé wòlíì Ọlọ́run ni, ẹni Ọlọ́run ni, olùsìn Ọlọ́run ni, oní ìbádà ni. Ará Ìlọrin sì lẹ́ntí ó ṣe tiwọn máa wà lá torí kíni? Torí pé wọ́n lé wọn tí wọ́n bá wọn, torí pé wọ́n na gbogbo nǹkan sí bàbá náà tí iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ti ń bẹ lára bàbá náà níjẹta tí òjò dọ́dọ̀ wọn. Wọn ni bẹ́ẹ̀ wọn bá wà nínú ẹgbẹ́ múlẹ̀ á sì wá pàtí òní kú.
La ilaha illallah.
Wọ́n wá sí bẹ́ẹ̀, wọ́n pè wọ́n bẹ́ẹ̀, èyí wọn wá káàkiri, èyí wọn ni wọ́n gbé kíkọ́ sí.
Hayyakumullah.
Ìjọ tí bàbá wa ọba àjẹta kú, ó wá ń retí wípé ẹ̀hẹ́n, torí wípé ẹnu ẹgbẹ́ tó wà kò ní ferí sùn, nínú ẹgbẹ́ tó wà kò ní ferí sùn. Wọn lára ṣe ká Ádámù sì máa wípé bàbá àjẹta wọn lẹ̀ mọ́ wọn ni, ẹni Ọlọ́run ni wọn. Kò sí ìyàwó kankan nínú tí bàbá àjẹta fi lo ayé wọn. Wàláhì wàláhì, àdúrà wọn fi lo àtàwọn ẹni Ọlọ́run àtàwọn àfa bí bàbá tòní yìí ti ń lo bàbá àjẹta náà lò.
Masha Allah.
Àbára lọ nílẹ̀ òkú máa ń jọ náà. Ó ti bá bàbá ṣe ká Ádámù lọ́wọ́ àfọ̀ ọmọ afárá àlọ́rin wípé ẹ̀yin ará àlọ́rin tọ̀ ọba wa ló kù yìí. Ó ti bá wọn lẹ́nu bàbá ṣe ká Ádámù jọ náà wípé ọba wa Zulkarnain ó kú bí àwọn bàbá rẹ̀ ti kú, bàbá Alimi ti kú. Wọn wá ń ka gbogbo àwọn lọ́ba lọ́ba bọ̀ lérí Ìsìlámù náà ni. Òun náà ló lò tó fi lu ayé rẹ̀, òun náà ló sì kú lé lérí ń lọ ń pípé. Eré ni gbogbo nǹkan rí, gbogbo ẹ̀ ló pé ṣé ká Ádámù lọ fọ kínní yẹn ló dójú ti àwọn ará Ìlọrin jọ náà tí wọ́n ń wò wípé àwọn fẹnu àtẹ́ lu bàbá ti jẹta lérí tí èsì tiwọn.
Allahu akbar.
Ọgbọ́n.
Hayakumullah.
Orí kan tó yín náà, àmọ́ ẹsẹ̀ ní fáwọn mi.
Allah.
Àwọn táwọn àwọn gbàbẹ̀ yẹn máa sọ̀rọ̀ sí bàbá tòní. Wọ́n gbàbẹ̀ yẹn máa sọ̀rọ̀ sí bàbá ti tòní.
Hayakumullah.
Bàbá Sheikh Adamu fọ wọn máa fi ẹ ní rí dọ̀tí fi rẹ ẹni tí ò sí dọ̀tí lára rẹ̀ la ẹ̀ nígbà.
Allah jalaluhu.
Ọ̀sẹ́ni ó fẹ́ràn bàbá ọba àjẹta tó Sheikh Adamu.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ọ̀sẹ́ni ó nífẹ̀ẹ́ bàbá tìjẹta tó Sheikh Adamu.
Allahu akbar.
Ara gbogbo èyí náà, ara orí tán ṣe fún wa ní ṣe báwa náà sọ̀rọ̀ fún ara àlọ́ ni wọ́n ṣe fún ọ̀gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Ọ̀kan túnú bọ̀lá Sheikh Adamu wa tóbi kó kọ̀kọ́ jábẹ́.
Masha Allah.
A máa sọ̀rọ̀ bàbá, a sì ní sọ tán.
Àsọtúnsọ.
Àsọtúnsọ ni.
Àsọ̀nsọ tán.
Wọ́n ní àwọn olówó nígbà náà, bàbá ò sì wọ̀ bí owó.
Allahu akbar.
Bàbá nìkan lọ sọnù àwọn àfa wípé ẹ máa bí yẹn ṣe pọn olówó léwu tọ́lọ́ lọ́run lówó ńlẹ̀ tí ò fún mi, ó tó fún mi ní tó fún mi, èyí tó fún mi yìí sì pé mi tí Adamu ní gbogbo wa ní máa sọ fọlọ́run pé Ọlọ́run má fún mi lówó yẹn wá.
Allah.
Sọ àfa àtòwí bẹ́ẹ̀ náà tán jọ gbà pẹ̀lú Sheikh Adam tó wọn tá tó sì lanu sọ pé wọn ò fẹ́ owó. Mo jáde. Ìgbésí ayé sí Adamu dáa púpọ̀. Ẹni tí ọba náà jẹ́ àti òyìnbó ríire àbí kọ́kọ́ sí irú ìgbésí ayé wọn kó lò ó bẹ́ẹ̀. Ẹnu tí wọ́n kàn pé wọ́n ní wọ́n lágídí tí Adamu ní bàbá ní mo lágídí mo ní, bàbá ní mo lásà mo ní, bàbá ní lójútì ẹni. Àmọ́ lórí òdodo lágídí wọn, lórí òdodo ni asa wọn, lórí òdodo láì lójútì wọn.
Allah.
Wọn èyí pè yín ní bàbá ní ara wọn ni bàbá ní mo ní gírí máa ń káyọ̀ ìwọ má mo gírí máa ara mi torí kí dọ̀tí mo bàrẹ̀ mi lánìí.
Masha Allah.
Wọn ò sì jẹjẹ kú jẹ bèlè tẹnìkan rí nǹkan kan tó sí wọn la. Wàláhì summa billahi alladhi la ilaha illa huwa, orí mídíà mọ̀ wáyé, lórí ayé mọ̀ wáyé, kò sí ẹnìkan tí ó bu sí Adamu tí ó wà rí evidence ẹ̀yọ̀ kan wá.
Masha Allah.
Wàláhì wàláhì arabu ni.
Ọ̀ lè rí.
Àwa lè sọ ẹgbẹ̀rún, àwa lè sọ ti ẹgbẹ̀rún yàn láti mú evidence wa.
Àmọ́ ẹ má sọ.
Ń àwọn kò síjà níjà, a máa sọ, a máa fọ Sheikh Adamu mọ́ níbi nǹkan tí wọ́n bá dà sí wọn la.
Hayakallah. Àmọ́ kò sí bọ́ ti bú Sheikh Adam tọ́ mẹ́rin wá, kò sí.
Ẹni bá wà ní ẹ̀rí evidence ẹ̀yọ̀ kan wọ́n jáde. Mo lè sọ ọ̀rọ̀ mẹ́ta tí mo evidence wa, àmọ́ ọ̀rọ̀ mẹ́ta tọ̀ yóò da gbogbo òlúrú. Summa billahi alladhi la ilaha illa huwa, yóò fọ ìlú.
Hayakumullah.
Ìlú òní tòrò, kọ́dà omi ìlú òní fara rọ mọ́.
Hayakumullah. Àlùbáríkà sí wa líbi kò sí ní bàjẹ́.
Ẹ̀gbọ́n ọlọ́pàá ti kíní kan fi sẹ́yìn, èyí tó fi kọ́rùn, èyí tí ń bẹ lẹ́yìn ju èyí tí ń bẹ wájú lọ. Ọ̀gbọ́n kọ́ sí.
Akramakumullah sà.
Àmọ́ àsìkò tá a wà yìí, asiru kìtàlí kọ́. Ẹ̀gbọ́n.
Òjà kọ́ yìí.
Àsìkò ìjà kọ́, asiru làhárùbì kọ́.
Àsìkò ogun kọ́ yìí.
Àsìkò ogun kọ́, asiru lẹ̀ ihtijaj.
Ẹ̀rí.
Ẹ̀rí ntọ́ ọba fi bú àfa wa ọmọ ẹ̀rí wa.
Masha Allah.
Àwọn àyẹ̀ nana rẹ̀ pé bó ti rí ni, bó ti rí ni, bó ti rí ni, à ní búyàn.
Akramakumullah. Wa habibakallah.
À ní búyàn.
Kò sí ebú.
Àmọ́ àmọ́ sọ kàṣọ́ ìtò níbẹ̀ wọ́n ti máa pé ogun tí ń fa wàhálà yìí náà ju pé àwọn kàṣọ́ ìtò tí ń bẹ lára sí Àdámọ̀ tí ń jáde lẹ́nu wa. Níjọ́ mo sọ̀rọ̀ ń darú lórum, ọ̀rọ̀ darú tí mo sọ ó ti bá wọn, ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn bínú púpọ̀. Wàlẹ́ alùpùpù wa bẹ́ẹ̀ ló sì rí gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Mo ní Sheikh Adam, mo ní lẹ́yìn Usman ibn Fodio, Sheikh Adam náà ló kù nítorí òun fún wa Nàìjíríà méjì méjèèjì tó fún wa náà nù. Mo lọ́lágbá kó fún wa lómi, kò ní fún wa lómi mà.
La ilaha illallah.
Mo ló ti wá ọmọ Yorùbá tó ṣe tíra tọmọ Haúsá tí kì í gbà pé èèyàn ń pé Yorùbá Haúsá kàwá kún kankan. Nígbà tí Adamu dé la Haúsá tó máa pa àná mbẹ.
La ilaha illallah.
Ṣé Yorùbá a sí tójú Haúsá tẹ́lẹ̀? Nígbà tí Adamu dé wọ́n tó máa pa mbẹ ní mala Nasiru Kabara èmi mọ̀ sọ gbogbo tó fi kí sí Adamu àti gbogbo tó fi pè wọ́n.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbá òun náà fi rú ẹ̀ròyìn rí ṣáájú títí dòní náà wọ́n tó wá fi rú ẹ̀ròyìn yẹn nìkan.
Allah.
Wàhídù asiri yìí ni Usmanu ní mala Nasiru Kabara pé Gbogbo àwọn afáàsì pọ̀ngbà náà ó ní ọlá tòun gan ọlọ́gà wa rè.
Sheikh Adam.
Mala Nasiru Kabara pé ṣé Adamu wípé òun làṣọ láàrin wa, tẹ́nìkan ò tó nínú wa. Bí àfa alẹ́ Yorùbá ò bá pè bẹ́ẹ̀, ẹ̀ wọn ò ní pè bẹ́ẹ̀, torí pé wọ́n sojú wọn bí wọn ni. Wọ́n sì tún lo ayé bọ̀ káwọn tó dé yáà sí wá dé tí wàá kún ju wa lọ, tó wàá kún òun nìkan làṣọ láàrin wa. Èyí wọn náà ń bẹnu gbogbo wàhálà.
Àmọ́ ẹ̀sẹ̀ tí ara kò sẹ̀ wọ́n nù.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nù ni.
Ṣé dáadáa ti wá dẹ̀sẹ̀ ní báyìí?
Ẹ̀gbọ́n wọn pé bí ire bá dibi ìpàdé dọ̀. Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣe ìga. Bí ire bá dibi ìpàdé dọ̀hún. Yorùbá ní kọ́ ọ̀rọ̀ Yorùbá ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èyí wọn nù. Ẹlẹ́ẹ̀kejì, bàbá alágége tòní náà tó wá ṣẹ̀.
Adamallahu hayatahu. Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n náà?
Ẹ̀sẹ̀ mòdìrún àti àrọ̀mọ̀sán, bàbá alágége tòní náà tó wá ṣẹ̀.
Àwọn náà tó sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n náà?
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ní wípé èyí ṣe ń gbà bàbá rẹ kú, Ọlọ́run fẹ́rẹ́ jìmọ̀ bí ṣe ń dágbé ṣe ń wì í ní táwọn ọ̀tá ọmọ wí ní sọ̀hún. Èyí ṣe ń gbà bàbá rẹ kú táàrò wípé dáwùlà bàbá rẹ yọ wọ mi omi látún nàró ìwọ ètò dé tó tún nàró ẹ̀ tó jàrá yìí tiwa sí ma. Ẹ̀ṣẹ̀ tí bàbá alágége tó ní sẹ̀wọ̀n nù. Ẹ̀wọ̀n nígbà náà wọ́n ṣẹ̀ wọ́n.
Allahu akbar.
Ṣé wọ́n ṣẹ̀ wọ́n? Kọ́sìm.
Hayakumullahu sà.
Wọ́n ṣe àbí wọ́n ṣẹ̀?
Wọ́n ṣẹ̀ lóòótọ́.
Àfa wa ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ òun sì ní kọ̀tà foríjì.
Òun náà tún láforíjì.
Wọ́n lè foríjì wọn.
Allahu akbar.
Ètò ìfilẹ̀ foríjì wọn ni kọ́ dáwọ́ ṣẹ́ dúró.
Iṣẹ́ òsì lè Àtàmọ́tì láì Àtàmọ́tì láì kedere.
Iṣẹ́ òsì lè dúró. Wọ́n lè foríjì wọn. Nítorí àwọn àdùnmọ́ ni pé àtẹ̀sẹ̀ tí bàbá tàná sẹ̀ àti tí bàbá tòní sẹ̀ ó ti bá wọn. Wọ́n wá lápá kankan orí fún pọ̀ sí ni. Ẹnu ayọ̀ kan tí mo kàn rí mẹ́rin nù ni. Ńgbà bàbá tó bí iṣẹ́ Àdámọ̀ ẹ iṣẹ́ Àdámọ̀ ṣe lu ayé tó hó ni. Wọ́n á kú tán kọ́ mọ́ ó sì dìde kó jòkó lérí àga tí wọ́n rò pé bóyá dáwùlà ó tún bọ́ síbòmíì. Kọ̀ wá bọ́ bòmíì, continuity wa ń bá part two òun là ń wò.
Allahu akbar. Ó wá dùn.
Kì í Kì í ṣẹ́gbẹ́ jagunjagun.
Ó wá dùn. Ó wá dùn. Bàbá, ojúkọ́lé oṣó lọ.
Kọ́ sí.
Ẹ̀yin ní sọ fún yìí.
Bẹ́ẹ̀ni.
Alójúkọ́lé oṣó lọ.
Part two là ń wò yìí.
Kọ́lé oṣó 2 million views lójúmọ́, bàbá Lágége.
Tọ́.
1 billion views lójúmọ́ kan.
Yọ̀dà fún ọ. Part two rè, part two ń sì ní ọ̀gbọ́. Fíìmù òde anyway.
To be continued.
To be continued tó ní.
Masha Allah.
Part two ń tún wá dùn ju part one lọ.
Dáadáa.
Ìpolongo ṣe kàádámù wa lágbára tíṣe àdámù ọba ajá sí wípé babalágége tòní yìí ni wọ́n bá fi ilẹ̀ pẹ̀lú mímọ̀.
Ẹ̀mbẹ̀mbẹ̀.
Bẹ́ẹ̀ yẹn bá ní kò sí mímọ̀ kọ́sìm ní ò sí mímọ̀ ayé kan ò sí lu bẹ́ẹ̀ ni.
Àkàrà Ah, àyẹ̀wò tó Ayakumullah.
Yóò ti parẹ́ tí ò ní hu. Ọgbọ́ pẹ̀lú mímọ̀, pẹ̀lú wà, pẹ̀lú ìjẹni Ọlọ́run, pẹ̀lú ìráyésá bí bàbá tàná ti ráyésá, àti àìní gba ìgbàkúgbà bí bàbá tàná ó sì gbàgbàkúgbà. Tọ́ba yẹ kí bàbá tòní bá gbàgbàkúgbà ni, Markaz ó ti gbogbo lọ.
La ilaha illallah.
Ọgbọ́.
Ayakumullah.
Bàbá tòní náà wá dúró bí tàná ti dúró, wọ́n wá ń tún iṣẹ́ tàná sí gbogbo bíúdìn, gbogbo ọwọ́ bàbá tàná ti bẹ́ẹ̀, wọ́n tún un sí.
Mo ṣe.
Ó wá di tuntun padà. Markaz, àní mo ti sọ fún ọ kọ́dà bí yàn kí Markaz secondary school, àní mo sọ fún ọ pé ibtidayi ní Markaz ti bẹ̀rẹ̀.
Sàádà ìtìdáyì.
Àwọn tó gba sàádà ibtidayi, àwọn ni wọ́n kọ́ àwọn tí wọ́n di àlìjànú mímọ̀ lónìí.
Professor.
Táwọn gba professor lónìí, àwọn sàádà ibtidayi, àwọn nursery school àbí àwọn nursery school, àwọn tó gba certificate nursery school, àwọn ni wọ́n kọ́ àwọn tó di professor lónìí.
Ibtidayi. Masha Allah.
À ń sọ̀rọ̀ ibtidayi, à ń sọ̀rọ̀ secondary school, ọ̀rọ̀ secondary school là ń sọ yìí. Secondary school sí Adama Jamiu Awoloto.
Bàbá, secondary school Jamiu wo ló bá?
Sí Adama Jamiu Awoloto. Sọ Jamiu àtọ́ bàbá kágbọ́ nǹkan kìíní yẹn pọ̀.
Ṣàádà ìtìdáyì Sheikh Adam, ṣàádà wo ló bá?
Kò sí, òun ló bí gbogbo àwọn professor lónìí.
Masha Allah.
Professor òun ní onígbà náà wípé lónìí nínú àwọn tó kí Markaz yóò nígbà náà pé ọwọ́ sí sùgbùlù sí lára wọn. Àwọn sí sùgbùlù tún kọ́, àwọn tó kọ́, àwọn tó kọ́ àwọn yìí tó di professor lónìí.
Wọ́n mọ̀ wájú kó tún wá mẹ́yìn kéwú.
Wọ́n mọ wájú ó sì mẹ́yìn.
Ṣé o sọ̀gùlù?
Babalágége tòní.
Damallahu hayatahu.
Kọ́sìm.
Hayakumullah.
Èmi bèrè lánàá wípé kí wọ́n sọ àáfàá wo lánàá táwọn tán jọ lùgbà pẹ̀lú Sheikh Adam tó wá nírú ọmọ Babalágége tòní.
Bẹ́ẹ̀.
Ẹ̀ kí wọ́n sọ lánàá.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀ ń gbà wọn aṣọ ọ̀hún tí ì wá rí wọn, ẹlòmíràn wá béèrè evidence.
Òkè òun náà tún lẹ́rìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kì í ọ̀gbà.
Talẹ́ni náà lónìí tí wọ́n ń polongo kí ayé bí wọ́n ti polongo Babalágége tòní? Bọ́ba dé ní mídíà nísìn àbí balimalaye nàró kúnà sọ. Ẹ mú orin mi wá fún ẹlòmíì yàtọ̀ sí àbíbù nìkan, ẹ mú orin kan wá fẹ́ ẹlòmíì náà tí ń lọ lórí mídíà.
Àkàrà fún la ìkànnà àwọn kéwú, wọ́n lọ sóde sa, wọ́n wá lu bẹ̀m̀bẹ̀, wọ́n lu bẹ̀m̀bẹ̀, wọ́n sá àwọn fẹ́ jẹun, wọ́n wá lu bẹ̀m̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbé orin sàbàbà rẹ̀ wọ bẹ̀ orin náà.
Nínú bẹ̀m̀bẹ̀?
Wà láì dàláì.
Ọ pa àwọn tí ń fa kíní fèrè náà bẹ̀m̀bẹ̀ súnmọ́ bẹ̀m̀bẹ̀ súnmọ́ bẹ̀m̀bẹ̀. Tọ́ba ti kàkà kí tọ́ba ti mú kíní kàkà kí bọ́ba dé, ó dìgbà tọ́ba dákọ̀ mùdírù, owó tó máa dé yóò máa gba owó ni.
Tẹ́wọ́ gidi.
Ìwọ wà ń bì kan kọ́ kan dákọ̀ mùdírù lásán, wàláhì ọgbà owó ni.
Àkàrà fún la.
O ti yé báwọn nkọ̀ wá sí Kọ́sìm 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 Lórí social media láyé, ilẹ̀ ọjọ́ kan ò ní mọ́ ká má rẹni tí ó mú ẹnu lé mùdírù àtẹni tí ó mú ẹnu lé Sheikh Adam.
Bàbá.
Kò rí bẹ́ẹ̀ bọ̀ mí.
Kò sí àfa àtàn wò láyé lónìí tó tó.
Tọ́jọ́ máa fa àtàná lówì, tọ́jọ́ máa fa àtàná tọ́ wá ń wò ó lónìí tí wò rẹ̀ wá tó Babalágége tòní.
Òkè sà. Hayakumullah.
Kò sí.
Bàbá.
Kéèyàn fọwọ́ lẹ́nu báyìí, èèyàn 1,000 sí wà láì.
Èyí sàwùsù.
Kò sí sàwùsù.
Láìláì.
Ní Babalágége tòní.
Láìláì.
Kọ́sìm.
Akramakumullah.
Babalágége tòní sọ àfa àwọn nínú àfa inú àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ Babalágége tòní nínú ọjọ́ eré ni àbí nínú ipò pàjọ kéwú lónìí, àbáwọn tán jọ máa àfa kan lánàá, wọ́n sì jòkó láyé àwọn tó bí wọn lónìí, tó di president Amẹ́ríkà tọ́wọ́ aránṣẹ́ pé ẹni ọwá mọ́fẹ́ mà Clinton.
Masha Allah.
President Amẹ́ríkà.
Ó wà ní history o, kò dàrú o.
Clinton ó ní, "Who is Habib?" Kọlọ̀nba fèrè jẹ́ mi ti ń dákun wáyé. I want to know him.
Sẹ́rí nígbà kan doctor.
Bẹ́ẹ̀ni.
Professor.
Bẹ́ẹ̀ni.
Báyìí emeritus ni.
Barakallahu fika ya Qasim. I want to know him.
I want to know him. Who is Habib?
Who is Habib? Clinton lọ sọ bẹ́ẹ̀ náà sáà pé èbó àwọn onímọ̀ ṣe wù pé Ọwọ́ ni wọ́n gbé bàbá wa.
Ah, bẹ́ẹ̀ni. Ìró dọ́dọ̀ wọn.
Físà ọdún 5 ni wọ́n fún wa. Wọ́n wo Amẹ́ríkà bó ṣe wù wọ́n, bí wọ́n bá wù ọ́ ní orin kí mbẹ́. Wọ́n wá ń gbé bàbá káàkiri, wọ́n wá ní kí wọ́n wá sọ̀rọ̀ nípa economy Amẹ́ríkà. Àfa Nàìjíríà wọn náà ṣe bẹ́ẹ̀ fún rí, àtàwùsà àti Yorùbá.
Economy America.
Economy Amẹ́ríkà, economy Amẹ́ríkà. Wá sọ̀rọ̀ npẹ̀ torí pé wá sí tí bàbá Mùdírù ṣe ní àkówá sí bàbá Mùdírù, àwọn èèyàn tí ń wá bẹ́ẹ̀ kì í ṣaláì màkàn bíi tiẹ̀.
Bàbá, àwọn tí ń bẹ.
Àwọn tí wọ́n ń bẹ nínú ayé tó bá ti gbọ́, àwọn sọ di wọ́n sọ de ìbò, wọ́n translate ẹ̀, èyí wọn lọ́kàn lọ́hùn ní àti bàbá máa sọ̀rọ̀ gbogbo Amẹ́ríkà, gbogbo àwọn ìlú èbó bàbá máa sọ. Kò sẹ́yìn tí bàbá máa ń bẹ̀ bá ṣe máa ti lára máa gbogbo tìlú èbó. O ti ìmọ̀ tí bàbá Lágége yẹn ń lò kì í ṣe mèyí tá à ń kéle kéwú ọlá yìí tí wọ́n kéle kéwú nìkan tọ́ màmí kún ló fi ń rò wípé Mùdírù wọn sọ̀rọ̀ tí ò lẹ́rìí. Ẹnu kéwú lé kéwú nìkan lókè ló ń lò.
Àwọn ẹja nu kànga nu.
Ẹ́ àbí wọ́n tó ń tọrọ mídíà tẹ́ ọlọ́wọ́ aráyè wọ́lọ́wọ́ àǹgbà náà fẹsẹ̀ wọn sẹ̀ pẹ̀lú bàbá náà Kọ́sìm.
Akramakumullah.
President America pè wọ́n ọ gbọ́.
President Pípé òun gan prestige kan ni.
President America. Prestige America tá a fa kankan ò tí ì bá ní gbogbo Nàìjíríà yìí.
Wọ́n tún sọ̀rọ̀ nípa economy Àfáà mi ò lè sọ̀rọ̀ economy Nàìjíríà yìí. Economy Nàìjíríà tàwa mẹ́yìn kò tó bẹ́ẹ̀ kó sọ.
Kọ́sìm.
Akramakumullah sà.
Ìhun náà jùlọ ni, àmọ́ o ẹ jẹ́ wọn padà wálé ká lè fèrè ẹ̀kọ́ ó tó de halkọ mi.
Masha Allah.
Ọmọ mọ́tàsí ọ kówó ọ̀gbọ́dọ̀ jàmá.
Ìkéde, quick notice, àtàyè ṣe ọmọ.
Àwọn náà ti wà nínú ẹni tí ó máa pẹ̀tù sáwọn èèyàn lọ́kàn nísìnyí.
Àgbà ti dé, bàbá.
Ẹ bẹ́ẹ̀ ni tọ́lá àwọn náà.
Àgbà ti dé.
Àgbà.
Àgbà ti dé.
Ẹ àfa àgbà àfa yìí kàn yàn ju báyìí náà lọ.
Masha Allah, irú yóò ṣe dédé bẹ́ẹ̀.
Kọ̀sádédé wà.
Àbí sọ́mẹ́dì kò ṣe dédé bẹ́ẹ̀.
Kìí kàn yàn ju báyìí náà lọ.
Àfa àgbà ti dé, àtàyè ṣe ní ẹ̀yọ́ mọ́tàs no more Kò sí jàmá.
Wọ ẹnì kan gbọ́dọ̀ jàmá. Tọ́lá àwọn àgbàlagbà wọ́n ń pẹ̀tù sí pé ká má jàmá.
Àwa náà sì ń tẹ̀lé wọn.
Wọ́n náà sì ń tẹ̀lé wọn.
Ayakumullah sà.
Àmọ́ o, ẹ jẹ́ n fún yín ní nǹkan ẹyọ kan tẹ́ẹ̀ fi ní jàmá.
Ok.
Wàláhì bó ti rí nu.
Ayakumullah.
Èyí sì fira mi sẹ̀sámpù lórí ẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Markaz àtẹ̀yin tẹ̀ ń wò wá àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wípé wọ́n dàrú kí gbogbo ọ̀fọ̀ ẹ má jà dàrú.
Ẹ ṣeun sà. Ẹ má jà fọ́ lójú o.
Ẹ má jà fọ́ lójú. Ó ti fọ́rí káwọn àgbàlagbà ó tó tò, wàhálà ni wọ́n ti fún tó tò, ẹ má jọ fọ́ mọ́.
Ó ti wá tó báyìí. Àtàyè ṣe ní ẹ má jò fọ́ mọ́.
Kí ló bá tá àfi ní jẹ́ ọfọ́ mọ́, Kọ́sìm?
Ayakumullah.
Òun ni wípé tẹ́lẹ̀ tá a bá ní ká sọ tí ń jẹ́ àkọ́ ikú lẹ́yìn tí ń jòdòdò ọ̀rọ̀ kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ, tó bá já sí pé àwa náà lémi tí ń sọ̀rọ̀ yá àtiwọ́ náà, tó bá já sí wípé kèé bá jẹ́ pé à ń jọ́ ọmọ kéwù babalágége tòní ní bàbá Mùdírù yìí, tá a sì ń jẹ́ ọmọ kéwù wọn, tá a sì kí lọ́dọ̀ àwọn àlùfáà wa tí wọ́n fi wọ́n hàn wá, tọ́lọ̀ ń fi ní á nífẹ̀ẹ́ wọn, tó bá yẹ pé bòmíì lọ́ba nírú wọn bá bọ́ sí tá à ń wò lókèrè báwọn ẹ ìmánì àwẹ̀ ẹ̀dá ò tó nǹkan yóò mi ọkàn wa.
Allahu akbar.
Ọ̀sán kẹrin tí ò ní mi.
Oh.
Yóò mi ọkàn wa.
Ọkùnrin léegun.
Pé èéṣe tí ọ̀jẹ̀ tiwa lọ́lọ́run ṣe báyìí fún tí kó wá ló sì láàfà.
La ilaha illallah. Masha Allah baba.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kó wá lọ́ láàfà tí ń tẹ̀lé.
La ilaha illallah.
Káàfà tí wọ́n wá rí bó ti rí, tó ṣe é mú ṣe fàárí, tó ṣe é gbé jáde, tó ṣe é dákọ rẹ̀ wípé àfà wa rí fún lágbáwá ni àbí fún aláwọ̀ dúdú yàyí, tó ṣe mú yangàn, kọ́ wá rí bẹ́ẹ̀, kọ́ wá jẹ́ pé kìí sàáfà wa, wàlẹ̀ ìyá sùbìlà èyí ò tẹ̀ kọjá.
Àmín.
Kọ́ wá jẹ́ pé kìí sàáfà wa, kọ́ jẹ́ pé bòmí ní ká máa wá wò, kọ́ máa polongo rẹ̀, yóò mi wá lọ́kàn pé èsì tí wọ́n máa polongo àfà tiwa báyìí.
Ọkùnrin ṣe kì.
Ọkàn ṣèkì ilé èèyàn ni wá.
Àtàyè ṣe.
Èèyàn ni wá, ọkàn ó ṣèkì o, lẹ́yìn tí ń jòdòdò ọ̀rọ̀.
Nọ́tìsì yìí polongo ẹ̀ fún gbogbo ọmọ.
Bẹ́ẹ̀ ni, ọkàn ṣèkì o. Ìwá ṣèkì tí ọkàn ó ṣèkì ni tí ó ṣe wá bẹ́ẹ̀, tọ́lọ̀ ń wá ní káwọ́ ọjọ́ ọmọ kéwu wọn.
Walhamdulillah.
Táwa wá ń dunnú wípé àfa wa rèé, ó ṣe é tọ́ka kóhun rèé, òun lológo tòní.
Masha Allah.
Ọmọ ológo tàná. Ẹ máa fi kún pé babalágége ológo tòní, ọmọ ológo tàná, babalágége ológo wàláì. Ẹ bá ra àwọn lù, àwọn lù wọn lùlù ẹ wọ́n kàn pé ológo tòní, ọmọ ológo tàná, babalágége níjẹ́ bẹ́ẹ̀, ológo tòní, ọmọ ológo tàná, babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, babalágége ológo tòní, àwọn lọmọ ológo, babalágége ológo tòní, àwọn lọmọ ológo, babalágége ológo, ee ọmọ ológo tàná, babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, babalágége ológo tòní, ee àwọn lọmọ.
Àtàyè ṣe.
Alákòólà.
Ọmọ babalágége. Wọ́n fi láìlẹ̀ sí ilá ilá huwa ní ìbá jẹ́ ọmọ kí wọ́n táyé ṣe ìrìsáì. Tí ìbá ọmọ kí wọ́n táyé ṣe máa rìsáì.
Kọ́ ṣe
Àmọ́ walhamdulillah.
Ó ti nínú ni ológo tòní, ọmọ ológo tàná. Wọ́n sọ ọdún nísìnyí àwọn tí máa kọ́ ni ẹ jẹ́ ká lè kìláàsì ẹjọ́ gbàmú.
Ádámù Ádámù.
Yóò ṣe Ádámù táǹkẹ̀, ẹ jẹ́ Ádámù táǹkẹ̀ ọgbàmú. Ẹni pé wọ́n sọ di nǹkan, wọ́n sọ di nǹkan nísìn. Nígbà tó bá ìdọ̀lẹ́ máa gbọ́ kọ́sìm.
Akramakumullah.
Bọ́ bá rí bẹ́ẹ̀, yóò ọkàn mi, ọkàn mi ni gbogbo ẹni bá rí tí ń bá ń bú babalágége, tí babalágége ò sí lẹ́sẹ̀ kankan, wàhálà ẹ̀ má bàjá mọ́, ọkàn mi ni.
Ee, ìjẹ́ yẹn gbé.
Wọ́n jẹ́ yẹn náà tí ìbá ipá àwọn Ọlọ́run bá lépa báyàn, tọ́lọ́run bá fi ní kéèyàn ní ìmọ̀ ni ẹni ẹ bá rí ń bòmí tí èso ọmọ kéwu wọn, tí èso ọmọ kéwu babalágége, tí èso ọmọ kéwu sí àdámà, tọ́ bá wá nífẹ̀ẹ́ wọn pẹ̀lú bí wọ́n ti wà bọ́lọ̀ ti ṣe wọ́n yìí, wàláhì ìmọ̀ ni rẹ̀ dúró ni.
Allah jalla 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 jalaluhu. Ìmánì rẹ̀ ló dúró.
Ìmọ̀ ni ló dúró, ó sọ̀rọ̀ kéèyàn gbà. Ìwọ tọrọ babalágége bá ń kọ́ lóyìí, má bínú tán, má bínú má. Ìmọ̀ ni lò.
Ayakumullah.
Ọkàn wu Ọlọ́run, ọkàn fi wọ́n sànú ṣe kàdámù ni.
La ilaha illallah.
Ìsọ̀rọ̀ pé báyà kọ́dà bá tún ní kẹ́ iṣẹ́ tí Ádámù ṣe lójú orí báyìí, òun kọ́.
Wọ́n wà ní sàtúlẹ̀ mọ́nù Dáúdá.
Òun kọ́.
Akramakumullah.
Pé iṣẹ́ tí Ádámù náà pọ̀, iṣẹ́ wọn ṣe pọ̀ lọ́wájú, òun kọ́. Ẹlòmíì iṣẹ́ tó pọ̀ bẹ́ẹ̀, tọ́lọ́run ò sì fọmọ sànú ẹ̀.
Àní bá ti fẹ́ sí.
Bá a ti fẹ́ ṣe ni mòdìrún náà ń lò ó bọ̀ wá, mo sọ́njọ́ ni àwọn náà ń lò wọ́n ń yàn án bọ̀ tí wọn pẹ̀lú dáadáa látọ̀hún ni.
Masha Allah.
Àmọ́ Ọlọ́run wá ṣàánú Sheikh Ádámù wípé bó ti tóbi yìí, ẹni tí ń bọ̀ wá, Habibu tí ń bọ̀ wá yìí, Ọlọ́run fèrè jì mí tí ń dákọ̀ bá mi.
Masha Allah.
Habibu tí ń bọ̀ wá yìí, òun náà yàn án bọ̀, kọ́ má jẹ́ pé òun ní ọ̀fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ rẹ lẹ́jọ́ máa fi gagbá gàǹgbọ̀ bá di pé òun náà bá padà dáyé, yọ agbọ́dọ̀ rẹ kó kúnṣẹ̀ rẹ lọ́wọ́.
Masha Allah.
Nínú àmọ́ sọ́njọ́ ni.
Ọmọ ológo tòní.
Ológo tòní lọmọ ológo tàná parí báwọn.
Bàbá. Ó dún. Ó tún wọ báyìí, ó tún wọ bàdírí.
Ẹ mo lè kí bàbá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, Lágége.
Àfà kí ni ẹ pọ̀ fà?
Àfà, Góòtì nù. Greatest of all time.
Kí ni ẹ pọ̀ bá? Farabalẹ̀ ní ẹ kí ló kọ ẹ ọmọ ìkìlásì ẹnu kọ́kàn dákọ̀ mùdíwù lásán, ó ti dèèyàn.
Bàbá. Òun kó tún balẹ̀ ń jò níhun.
Tó ọ̀pọ̀.
Ó náà ti ń gba díyà sí àdámà.
Òun ni pé ọmọ márkàsì ọgbọ́dọ̀ jàmá.
Tọ́ ló ti ṣe àtàyè sínú. Ẹ gbọ́, ẹ sì gbá, ẹ sì lò ó.
Bí ìbáyẹn kọ́ máa dójú rẹ̀ tá a bá rí wípé a n ti ń pọ̀ jù, kò ti báwọn àlewà tó yọ báyìí.
Asàlàyé.
Kí ló pé?
Asàlàyé.
Asàlàyé dẹ ọ̀tá àtà.
Àgbàdì dé bàbá.
Asàlàyé.
Ayagunla.
Aláṣẹ ti wà nínú ẹni tí wọ́n máa sọ fún yà pé ó tó, ó tó, ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe kẹ̀lẹ́kẹ̀lẹ́.
Sùúrù. Àmọ́ o, kò sí bí wọ́n ti kò sí ẹjọ́ rẹ̀ kọ́sìm.
Naam.
Nípa máa ké wuyin àfa rẹ̀ pẹ̀lú tó jòdòdò tí ọ̀pá rọ́ ma ó ti báwọn yàrá lè bàjá.
Ee, kò ní wọ́.
Wọn ìdáhùn ìdáyùn, wọn ìdáyùn. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti sọ̀rọ̀ àfa rẹ̀ léyìí tí ìtàn ọmọ kọ́ kalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́rìí, torí wọn ó béèrè kí ni ẹ̀rí.
Masha Allah. La quwwata illa billah.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín bàbá.
Gbogbo àwọn afa tí wọ́n ti lọ.
Àmín.
Alibarika ọlọ́run ẹni Ọlọ́run.
Àmín.
Ẹ̀mí Sheikh Adamu ní gbogbo àwọn afa tí wọ́n lùgbà, ẹ̀mí Sheikh Adamu ni wọ́n fi mí.
Naam.
Ẹ̀mí Sheikh Adamu ní gbogbo àwọn afa tó bá wọn lùgbà, ẹ̀mí Sheikh Adamu ni wọ́n fi mí. Àwọn ni commander in chief, àwọn látọ̀.
Masha Allah.
Ẹ̀mí Sheikh Adamu ni wọ́n fi mí tí gbogbo kó wa náà fi ń ṣe fáàrí.
Jalla jalalu.
So ẹni ilé mi ń dúpẹ́ lọ́wọ́ dòní fún Sheikh Adamu lọ́wọ́ dòní ní tí wọ́n ṣe nulẹ̀ wọn. Bàbá ṣe nǹkan púpọ̀, kọlọmọ sábà wa kẹ́ wọn. Wájú bàbá mudiru tó ní ogun kó tó bá wa sàlékún dáadáa wọn, kó sàlékún orí wọn.
Àmín. Àmín.
Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Má bàa burú sí wọn, má fi sàwa náà kókún wa, kókún àwọn náà, kókún gbogbo ẹnibọdì wa, gbogbo àwọn tí wọn wà náà, kọlọ́wọ́n kún yín. Alibarika ọlá àwọn ènìyàn, gbogbo àwọn márkàsì bí wọn wà káàkiri gbogbo àgbáńlá yìí, kọlọ́wọ́n ṣàánú wọn, kókún wọn.
Àmín.
Kọlọ́wọ́n ṣàánú wọn, kókún wọn.
Àmín.
Sẹ́ẹ̀rí ara tiwa yìí, ibi tí fẹ́ babalágége wà lára tiwa, inú heart lọ́lọ́ lè jókòó sí.
Ibi tó jòkó sí jìnnà. Wàláì súnmọ́ bí láì lẹ̀ sí láì láì.
Inú heart.
Ibi tó jòkó sí lẹ́mìí wá jìnnà.
Bẹ́ẹ̀ ló ti lọ lè jókòó.
Àdẹ̀fẹ́ ìfẹ́ ẹnì kankan ju fẹ́ wọn lọ.
Àfẹni tí n bá tún fẹ́ wọn.
Masha Allah.
Ẹni tí ń bá ti ń fẹ́ wọn á tún máa fẹ́.
Àti wà.
Tó kọ́lọ́ mọ́sá wọlé anabi kókó gbogbo ẹ̀yin tẹ́ ń wà.
Àmín. Àmín bàbá.
Ẹsẹ̀ orin yìí káyìn ní tu bàbá di hálùkọ́ mi tu.
Masha Allah.
Ká.
الشيخ آدم عبد الله علام وسابق في علوم الدين فهام.
Ṣé ká dákun pọ̀ nípa?
في العلم فاق وفي التعليم مرشدنا.
Méjèèjì ó lọ̀gá tiwa o.
وقدوة الناس في التأليف أعلام.
Wọ́n ti lóhun ló sílẹ̀kùn rẹ̀.
عاش الإلوري والأفلاك شاهدة بأن آدمنا للعلم قوام.
Àwọn màláíkà náà jẹ́rìí sí. Bó ṣe rí nu òun ló náà.
لجام كل علوم في ذي الجهة.
Ọwọ́ rẹ̀ ló wà.
الله سلمه والشيخ معلوم.
La ilaha illallah. Jákèjádò.
لذاك أورفه لشيخ آدمنا.
Ádámà náà ni olùmọ̀lù.
لذاك أورفه لشيخ آدمنا وقد توفي وذاك العلم مفهوم. أدم لنا ذكره للعلم يا ربنا.
Ẹ máa ṣe á.
أدم لنا ذكره للدين يا ربنا. كذاك مركزه يا حي قيوم. كذاك مركزه يا حي قيوم. Ẹsẹ̀ mẹ́fà.
Mẹ́fà ni mẹ́ta mọ́ mú. Wàláhì gbogbo nta fi ṣe program wákàtí kan náà lókù mẹ́ta mọ́ kọ wọn á ní o lè kọ mẹ́ta sí.
Òkè mẹ́fà.
Òkè mẹ́fà.
Masha
Tí kìnìún bá ti wá nígbà Ọlọ́run sì ti fi ń sànù mi.
Ah,
Tọ́ba ti wá nígbà táwọn lọ́dọ̀ sí Abdulrasaq mélòó lánàá nínú mọ́tò kọ́mọ wa àbí ẹ̀kọ́ mọ́kùyọ́ mo ní mo fadal mo wá wí ẹsẹ̀ alákọ̀ọ́kọ́, mo wá wẹ́sẹ̀ yìí, mo ní yòókù wá yòókù sí.
Nàrú ẹ̀.
Wọ́n tún dààmú mi wá.
Masha Allah.
Ó sì nàró ẹ̀ nígbà mo tún wá tó ní mo tún ní wá sí bí ó ṣe máa wá fún yín nù pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Wọ́n jẹ́ ń sáré tún àṣeyíkọ
الشيخ آدم عبد الله علام.
Wọ́n ṣe Adam bùnà Abdullah huwa alamu wọn alimu kọ́ ni wọ́n ma alamu ni wọ́n wà alama.
Masha Allah.
Balaga nù ni wọ́n ti dógóńgó mímọ̀ tẹ́nìkan ò lè sọ pé òun tó wọn lónìí.
وسابق في علوم الدين فهام.
Wasabiqun fi ulumi dín.
Fahamu.
Wasabiqun fi ulumi dín nípa ọ̀rọ̀ mímọ̀ tẹ̀sìn yìí o ṣé ká Ádámù ti kọjá wà wà fahamu.
في العلم فاق.
Ẹni ọgbàgbọ́ yìí mímọ̀ ti fún àtẹ̀dọ́ rẹ̀ alọ́ ọmọlágbáwá mà fà àfà ni bí wọ́n bá ní èsà àfà yín bí wọ́n èsà ọmọlágbáwá.
Masha Allah.
Ebi wọn ò bí wọ̀ pẹ̀lú mímọ̀, àwọn tí wọ́n bí pẹ̀lú mímọ̀ ní àfà ni Yusuf kọ̀ọ̀dọ́wí lọ́gà àwọn ni.
Láfa àwọn oníṣẹ́.
Nsọ àbá.
في العلم فاق وفي التعليم مرشدنا.
Fìlẹ̀ ilé mi fa kọ wọn kọjá nù mímọ̀ wọn kọjá àwọn tó ṣáájú wa.
وفي التعليم مرشدنا.
Wà fi tààlí murshiduna wọ́n sì wá ń jẹ́ aṣáájú wa olùfiwá mọ̀nà nípa tààlí bá ti kọtíra tí Ádámù lójú ìwé bí wọ́n ti kọtíra fún kó wa.
وقدوة الناس في التأليف أعلام.
Wàkúndíwàtò náà sì fi tààlí káwa ṣe tíra òun ni kó wá ń kọ́ sí pàwọn náà fẹ́ dá àwọn ní màlìjà Kó kó má jáwó kìtàbà lẹ́yìn ọkọ̀ tíra àbí kọ gbogbo tíra tó bá ṣe lónìí tó bá yẹ pé ọ̀rọ̀ Ìsìlámù ló bá fẹ́ sọ mẹ́ àbọ̀rọ̀ tàríkì gbogbo lẹ́ Yorùbá àbọ̀rọ̀ ti Nàìjíríà ló bá sọ mẹ́ bọ́ọ̀ bá ti dẹnu tíra sí Ádámù ọkọ̀ ìkọ́ kúkọ àwọn alágbáwọ̀ wèrè wọ́n kọ tíra yìí.
Bẹ́ẹ̀ni, bí kíkọ tíra. Ọ̀rọ̀ bí ṣe.
Àṣálì lórí wàlá kùsà ìdàgbọ́.
Aṣálì lórí o bàbá wa ṣe ká Ádámà ìgbà tá ń sáyé lọ́wọ́ wálé àfúnlá kùsà ìdá tó gbogbo ìràwọ̀ tí ń bẹ lókè gbogbo wọn ni wọ́n ń jẹ́rìí padà máa ń bẹ láyé. Òṣùpá ń jẹ́rìí padà máa ń bẹ láyé. Ìràwọ̀ ń jẹ́rìí padà máa ń bẹ láyé. Òrùn ń jẹ́rìí padà máa ń bẹ láyé. Àwọn ẹyẹ ń jẹ́rìí padà máa ń bẹ láyé. Okùn tọ́lọ́hún dá pátá àti igi àtomi àti afẹ́fẹ́ gbogbo ẹ̀ ní jẹ́rìí padà máa ń bẹ láyé.
Àná àdámàná lil qawwam.
Bí àná àdàmànà lil ilmi Bí àná àdàmànà lil ilmi qawwam.
Qawwam.
Àwọn ogun wọn jẹ́rìí wípé ajé Adama ń gbòde ìmá tí ń bẹ lọ́tọ̀ àmọ́ ń gbòde òun ló gbé ìmà dúró báyìí tí mo fi wó mọ́lò ní.
Masha Allah.
Òun ló gbé dúró ní báyìí.
Radiyallahu ta'ala anhu.
Ẹlòmíì ọmọ akéwù gómìnà kì í sọ márkàsì àmọ́ ń ṣe lẹ́sìn àyè máa yọ ọmọ akéwù gómìnà ṣe lẹ́sìn lọ́dọ̀ márkàsì.
Dáadáa.
Ẹ sì máa rí inú ahọ́n rẹ̀ ìtẹ́ bá rí tẹ́ bá ń tẹ̀sí ahọ́n ẹ̀ rí pé márkàsì kọ́ ilé.
Masha Allah.
Gbogbo ẹmọ ogun lé kéwù ọ̀hún tọmọ márkàsì bá wọn tíìtì mbẹ àbí wọn ṣe lẹ́sìn lọ́dọ̀ márkàsì ẹ rí lára ń tọ̀ wípé eléyìí èsè ilé kéwù bẹ́ẹ̀ ni márkàsì ń bẹ lára eléyìí.
Masha Allah.
Ẹ máa rápẹ̀ lára wọn.
Lijamu kulli ulumi.
Lìjáàmù kúnlé olómi ìjánu gbogbo tí ń jẹ́ mímọ́ pátá.
Fi dhil jihati.
Fífi lè jí àti ní gbogbo agbègbè wa tá a wà yìí.
Allahu sallamahu.
Allahu sálámà o.
Wa shaykhu ma'lum.
Ẹ Ọlọ́run ti júlẹ̀ fún Sheikh Adam. Àwọn yàrá Adamu ló ju ìjánu mímọ́ lẹ̀ fún.
Masha Allah.
Ó ti bá wọn. Sheikh Adam wa jẹ́ ẹni tí gbogbo ayé tọ́mà afọ́júmọ̀. Ó di gan bẹ́ẹ̀ bá dákọ̀ Sheikh Adam lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ bá ní Adam Abdullahi lórí. Ó ti bá bó ṣe jẹ́ odi tóun. Yóò sì gbọ́n tẹ́ wípé Sheikh Adam lẹ́gbẹ̀ẹ́.
Yóò ní ìgìlẹ̀ tiẹ̀.
Yóò ní ìgìlẹ̀ tirẹ̀.
Lidhaka.
Lidhaka torí bẹ́ẹ̀.
Urifahu li shaykhi adamana.
Torí wípé ṣé Adama jẹ́ ni tí gbogbo ayé dámà lọ́lọ́run fi wá jogún gbogbo ohun tí ń jẹ́ ìjánu mímọ́ ó jogún ẹ̀ fún Sheikh Adam wípé ọ̀dọ̀ rẹ̀ ni má wà títí dòní náà márkàsì náà sì ni àtàṣe àtagbára wí agbègbè òun náà lọ́wọ́.
Waqad tuwufi wa dhaka al-ilmu mafhumu.
Ìmọ̀ àwọn ni ṣé Adama kú tán a sì tún gbọ́ ìmọ̀ àwọn ayé lọ títí dòní òun káà náà gbọ́ yìí náà ká gbọ́ yìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìmọ̀ àwọn ajẹ́ màzum ọwọ́ ajẹ́ ntọ́lọ́ ń protect tọ́ dàbò rẹ̀ kò jẹ́ kí àwọn tí jí gbé ó jí gbé ọgbọ́.
Confirm ni.
Ọ̀kọ̀nfàmù ni Ọlọ́run ọ̀gá ìdí mọ́nà mímọ̀ Sheikh Adam ọ̀gá ìdí ẹ̀ kò jẹ́ káwọn tí jí gbé ó jí gbé.
Adimulana dhikra.
Adimulana dhikra o.
Lidini ya Rabbana. Kadhaka markazahu ya hayyu qayyum.
Kadhaka markazahu
ya hayyu qayyum.
Adimulana, Ọlọ́run bá wa jẹ́ ọmọ bẹ́ẹ̀ lọ́gbẹ̀rẹ̀.
Zikirahu.
Zikirahu, gbogbo rántí wọn èyí tá ń dákọ tá a dákẹ́ lẹ́nu ẹ̀ rárá, Ọlọ́run jẹ́ ọmọ lọ́gbẹ̀rẹ̀.
Lidini ya Rabbana.
Ìwọ Ọlọ́run bá wa sẹ́yìn rántí wọn kò fẹ́sìn títí dòní títí dọ̀la, ìrántí wọn tí òkú Ọlọ́run má jẹ́ òkú láyéláyé.
Kadhaka markazahu qayyum.
Ya hayyu
Kadhaka markazahu ya
hayyu qayyum.
Ọjọ́ markazi wọn, àwọn náà máa lọ gbére.
Àmín bàbá.
Ọlọ́run má jẹ́ owó.
Àmín.
Ọlọ́run má jẹ́ owó. Àwọn tí Ádámù ti sépèlé wọn.
Àwọn wo?
Tí Ádámù ti sépèlé yín kẹ́ tó ní wọ́n tó kú. Bàbá ti máa pẹ́ ṣe bẹ́ẹ̀.
Àwọn wo lẹ́sẹ̀ pèlè? Kí ló ṣe?
Bàbá ti sépèlé yín kẹ́ tó kú, èpè wọ́n sì máa tẹ̀lé yín náà ni.
Àní kí náà ṣe táyé?
Bàbá ní Allahumma harib man haraba hadha al-markaz wa mudirahu.
Okay.
Antu.
Ẹni bá gbógun ti mọ́ríkàsì àti pòròpáìtọ̀ mọ́ríkàsì, Ọlọ́run gbógun ti o.
Bàbá ti sépè.
Masha Allah, ẹnu àṣẹ làásì fi wí láàárọ̀ kùtùkùtù, ẹnu mọ́jàta.
Bẹ́ẹ̀ni.
Fi wí haribu
Man haraba hadha al-markaz wa mudirahu.
Ẹni bá gbógun ti mọ́ríkàsì àti babalágége, Ọlọ́run bá gbógun tòun náà.
Tí Ádámù ti sọ yín, wọ́n ti yanjú ẹ̀. Gbogbo ọjọ́ ni wọ́n ń wí ní markaz kó tó di wípé wọ́n ṣe gbogbo ẹ̀. Òun lẹ́fẹ̀ẹ́ ráwọn tí ń bá markaz jà wípé wọ́n yìí last.
Àwọn ìdí sínú.
Wọ́n yìí ní the hand.
Masha Allah.
Wọ́n yìí lábọ̀ nínú kẹlòmí ọ̀nà mú kó gòrè ó sì jábọ́ kọ́ má jẹyàn.
Masha Allah.
Nínú kẹlòmí ọ̀nà mú kọ́ má rẹ̀ ọmọ gbàlá àfàmà.
Subhanallah.
Oríṣiríṣi nǹkan báwọn ní ọmọ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kọ́ máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni kọ́ máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni kọ́ máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Allahu Àmín.
Wá wá ké gbogbo àwọn àgbààgbà fa táwọn náà ti lọ pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam, tí kò wá náà ṣe dáa, tí kò wá náà ṣe rí nǹkan rí fi kalẹ̀ nínú ilé wọn fi nǹkan fi kalẹ̀ ayé wọn.
Àmín.
Ọlọ́run má jẹ́ ayé kó wọ́ bàjẹ́.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Àmín.
Ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, Ọlọ́run kó máa wà pẹ̀lú yín gbogbo wa.
Àmín o.
Ó tó kún yín sí, kó ṣàánú yín sí. Ẹ kú àdúrótì, ẹ kú ìfi ọkàn wò, ẹ kú ìfi ọkàn tẹ̀lé. Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹlòmíín sì ní ń wò wá, àmọ́ bí ń ti ń wò wá, bẹ́ẹ̀ ni ń kù sí, bẹ́ẹ̀ ni ń sintọ́.
Bàbá.
Ọ̀gbọ́. ń wò wá ń wò wá, àmọ́ bí ń ti ń wò wá, bẹ́ẹ̀ ni ń kù sí, bẹ́ẹ̀ ni ń sintọ́.
Bẹ́ẹ̀ ni ohun tí ò dáa. Sintọ́.
Ẹ̀ẹ́n, àtiwọ́ tó ń kù sí, àtiwọ́ tó ń sintọ́ lérí ipá sọ̀ntọ́lọ̀ ń ṣe fàáfàá wa. Ó ti bá wọn bí wọ́n bá sọ ma kí wà fà wa tọ́jọ́ ma kí wò mí dunnú sí ń tà ń wí kí irú rẹ̀ ó lè ṣẹlẹ̀ ń ti àtiẹ̀ náà.
Masha Allah.
Bàbá àjọ ma kí wà fà wa tínú rẹ̀ ò tó wá dùn tọ́jọ́ ọmọ kíwú ọmọ burúkú tọ́jà láì mórí ọmọ kíwú tó ń wò wá tó lè ṣe tí wọ́n yin àfà rẹ̀ tó báyìí. Ó ti bá wọn abẹ́lẹ́ fún wọn náà kọ́ dá ọ padà sójú ọ̀nà tọ́tọ́.
Àmín.
Ọmọ bí ṣe kàádàmù ti tó.
Àmín.
Ọlọ́run kò ṣe bẹ̀ fún ọlá Muhammadu Rasulullah.
Àmín. Sallam.
Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Kọ́ wá ṣàánú gbogbo wa náà, kọ́ wá ṣàánú kálukú wa náà.
Àwọn abẹnú gan wa kan bẹ ní comment section yìí. Ẹ da àdúrà lọ́wọ́ bàbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ lọ́nà comment section yìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn bá ti mú tí ò dá wa, wọ́n á sì gbá.
Ọba mú òwògùrù gbẹ, wọ́n á fún ní ẹ̀bùtòrò.
Ẹ̀bùn tó yanjú.
Àwọn yìí náà ẹ máa rí tracy sí Ádámù lára wọn. Kọ́dà ní tí ọba kéwú, ẹ rí sí Ádámù lára wọn. Tọrọ ma kéwú sí Ádámù kan ní gọ. Wọ́n bá ti wá mú kinní kan wá, wọ́n fún wa pé lẹ́yìn bàbá rẹ̀ oní tí bàbá rẹ̀ ojú gọ́gù. Wọ́n rà fún jẹ báwọn ní kékèké. Ẹni báyìí ti fún jẹ kò ní wá mọ́. Ọgbọ́n wọn gbà nǹkan kò sì ní wá mọ́. Gbogbo yín bẹ́ẹ̀, Ọlọ́run sàn yín lẹ́san rí.
Àmín.
Ìfẹ́ ṣe Ádámù náà ni, ìfẹ́ bàbá Lágége náà ni, Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀.
Àmín.
Lókè òkun àbí gbogbo àyítẹ́ wa, àwọn aráàlú òkè náà tó wà lókè òkun tí gbogbo wọn náà ń tẹ̀lé, tí wọ́n ń dùn.
Wọ́n tẹ̀lé wa.
Àbí tí wọ́n ń dùn, tí wọ́n ń dùn. Bí náà ló ń bàjẹ́ ìfẹ́ bàjẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, eléyìí náà ti dùn nù.
Aláì.
Ó ti rí àkọ́rí kù tí dùn yẹn nù.
Àwọn yẹn ṣàdúrà kan bàbá.
Allahu akbar.
Wọ́n ní a dúpẹ́ fún yín.
Allahu Allahu akbar.
Káàkiri káàkiri. Àwọn yẹn ṣe déta o.
Allahu akbar.
Wọ́n ṣe déta o. Wọ́n ní bàbá Lágége tẹ́ ẹ dákọ̀ lánàá ẹ̀sìn tún ti pẹ̀lú àwọn.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Wallahi, wallahi.
Wọ́n ti nínú ni.
Wọ́n ní akíyín káàkiri.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Àmín bàbá.
Onífà burú sẹ́yìn kò ní fi sàwọn náà.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallam.
Assalatu wassalamu alayka ya Rasulallah.
Àmín.
Assalatu wassalamu alayka ya Nabiyallah.
Àmín.
Assalatu wassalamu alayka ya akrama khalqillah.
Àmín.
Alfa alfi salatu wassalamu abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wa la yablughu alwasifuna sifatahu. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.
Sallallahu alayhi wa sallam.
Barakallahu fikum.
Azizun alayhi.